Ènìyàn, ènìyàn, ènìyàn o, ènìyàn ó ní ẹ̀bẹ̀ o. Ènìyàn, ènìyàn, ènìyàn o, ènìyàn ó ní ẹ̀bẹ̀ o. Ojú ó ṣe fi mọ̀ wá ẹ̀dá o. Kálábàárí kùn ẹ̀dá ni, a ò bá rẹ́ níta fẹ́ tí ò fẹ́ ni. Ẹ̀rù ẹ̀rù ayé máa ẹ̀rọ tí o imú ògbóhùn wá ṣe bí. Ayé ẹ jẹ́ ká fura o, ayé ẹ jẹ́ ká fura. Àìfura ọmọdé ló jẹ́ kọ́mọdé jìyàn láì darí wálẹ̀. Àìmọye ibi tó ń fojú jọre, àìmọye ire tó ń fojú jọ bí, ẹ̀dá ó máa kù sọ́wọ́ wa ni o. Torí tafàtafà ò máa sinmi, ẹ jẹ́ ká kíyèsí o, ayé máa gbà fura. Ènìyàn, ènìyàn, ènìyàn o, ènìyàn ó ní ẹ̀bẹ̀ o. Ènìyàn, ènìyàn, ènìyàn o, ènìyàn ó ní ẹ̀bẹ̀ o. Ojú ó ṣe fi mọ̀ wá ẹ̀dá o, kálábàárí kùn ẹ̀dá.
Bánjí, Ọlábánjí ọmọ mi. Káàbọ̀, kúrò. Ẹni ọlá ni ọ́, ẹni iyì ni ọ́ pẹ̀lú. Ipò ọlá láti bàbá. Ọlábánjí, jókòó, àjọjọ, má bẹ̀rù, jókòó. Ọlábánjí. Kábíyèsí.
Irú àlá wo lélẹ̀? Àbí tí mo gbé ọ̀rọ̀ ọjọ́ bí mi sọ́kàn ni? Ó dà pé àpẹẹrẹ dáadáa ní ṣáínì. Àpẹẹrẹ rere ni. I believe.
Kì í ṣe àlá lásán.
Kì í ṣe àlá lásán. Kì í ṣe àlá lásán o.
Ògbóni géètì, ògbóni géètì, ògbóni. Ẹ wá, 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 ẹ wá. Ó yọ, ó yọ, ó yọ. Ẹ dáwọ̀, ẹ dáwọ̀, ẹ dáwọ̀, ẹ dáwọ̀, ẹ dáwọ̀, ẹ dáwọ̀. Ah, ó yọ o. Ah, èmi ẹkùn, ẹ ní sùúrù. Ah ah. Ẹ ẹ jọ lọ bẹ.
Ọlọ́bẹ̀ lélẹ̀
Ẹ má lè jẹ lá.
bíbọ̀ ló yẹ kó mú wá.
Olójú kan yìí mọ lọ́hùn. Ah, mi là jẹ́ alára gbẹ́ràn wá fún yín, ẹ sọ pé ibọ̀ lónìí yé, ìjì lónìí yé, ẹ má jẹ òun kọ́ ní ìdùlérú yẹn.
Bọ̀ torí bíbọ̀ ó máa ń dájú kéèyàn dín ẹran lọ, torí pé téèyàn bá bọ̀ yẹn fàtì ẹ̀ máa ṣiṣẹ́ lára èèyàn, tí wọ́n bá ti dín gbogbo fàtì ti lọ.
Àìṣe ẹ ní sùúrù, ẹ lè jẹ ìbí ní bẹ́ẹ̀ di ọ̀gá.
Ìwọ ò jẹ ni.
Ẹni wọn lè kúlé ní bá pa màálù yẹn, adá màálù dùbúlẹ̀ sẹ́yìn á jẹ́.
Ó lè máa tètè kàn wá sọ̀rọ̀ fọ́gà báyàn ṣe tó pọ̀.
Èmi
Màálù méjèèjì tó wà lẹ́kùnrin ẹ̀ bá pa àwọn àlejò ọ̀gá kò lè ká wọn.
ò ní jẹnu ẹ, èmi ò ní jẹnu ẹ, n ò tó bẹ.
Ọ̀nà náà ah pọ̀mọ́ ìka pọ̀mọ́ ìka
Ó ká ẹ jẹ.
Agogo.
Ẹ kí ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Kí ló tí mo dáná ní kíchìn tẹ́gbẹ́ ẹran tí mo ń ṣe lọ́wọ́? Kí ló dé? Ṣé mo gbélé yín lórí ni? Kí ló dé? Ṣé mo gbélé ẹ lórí ni?
Ẹ gbélé mi lórí. Ṣé
má bínú kì í ṣe wọn ló fún.
Èmi kọ́ ni mo fún lẹ́ràn náà. Ẹran mélòó la pa tó ń bu ẹran? Táwọn àlejò bá dé sí, kí ni kò jẹ?
wọ́n á jẹun ẹran kò lè kúlẹ̀, wọ́n ìpa màálù.
Kí ni tó jẹ kan ní kò jẹ náà?
Kanogo ó jí ẹran ni.
Wọ́n ìpa màálù. Mi ì jí ẹran, mi sì lè la.
Ó sì lẹ̀ la, ìwọ sì lẹ̀ la, sọ̀kò lè torí ẹ̀ lu ẹ̀wọ̀n.
Ẹ mi sì lè la. Ẹ èmi alẹ̀ wọ́n torí ẹran.
Bẹ́ẹ̀ ni stealing,
Bẹ́ẹ̀ ni ó má ṣe wọn.
Sílì báwo?
bẹ́ẹ̀ ni
Ìyá làgbẹ́rẹ́ wọn torí tìyẹn lọ́kẹ́, èmi alẹ̀ wọ́n torí ẹran. Ẹ yọ̀rọ̀ kó lọ́wọ́ mi, ilé lẹ̀wọ̀n kan torí ẹran.
ẹ̀sálẹ̀ ìwọ ìlú ẹ̀wọ̀n ìwọ
Ọ̀gá ló lẹ́ran, ọ̀gá ló lẹ́ran, kò sẹ́nì kan bẹ́ẹ̀.
kí ló ṣẹlẹ̀ Bọ́lá, kí ló ṣẹlẹ̀ mà?
Kí ló ṣẹlẹ̀ madam?
Kéde ẹ sọ̀rọ̀. Ha, kí ìṣẹ̀lẹ̀? Ha, fún ìṣì ọgbọ́n ní ẹṣí gẹ̀ẹ́tì.
Ẹ ṣí géètì.
Ní wọ́n gbàbí wọlé, wọ́n gbàbí wọlé. Ẹ ní gbàbí wọlé àti sọ́ni àti sọ́ni yìí. Ẹ dì mú, ẹ dì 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 ẹ̀kẹ́ mú. Ẹ wọlé sínú. Ògbóni ẹṣí gẹ̀ẹ́tì fún ká ẹ ogun rẹ o. Ah, ògbóni ẹ dáwọ̀, ẹ dáwọ̀, ẹ dáwọ̀, ẹ dáwọ̀, ẹ dáwọ̀, ẹ ká ẹ dáwọ̀ jáde. Ha, ẹ ṣe pé mẹ́mẹ́ mọ́ ẹ mẹ́fà sí. Ogun rẹ o. Yé, ẹ jáde, ẹ jáde o. Yé, yé. Ah, mo bá tó jẹ sí ẹ yé. Ògbóni ẹ sí ẹ dáadáa. Yé, yé, yé. Ọlọ́run o, irú ìṣẹ̀lẹ̀ gbọ́dọ̀ ṣẹlẹ̀ o. Káwá rogun o. Yé, yé, ogun rẹ o. Yé, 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 tó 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 ẹjọ́ báyìí.
Ìbànújẹ́ ọkàn lèyí òwe.
Hey, Bọ́lá dalẹ̀.
Kọ́lọ́run máa jẹ́ àríkú ọmọ ni.
Hey, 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 ìyáálé mi, ṣé ń wó mi ràn ni?
Ó máa ṣe
Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Àbí, ẹ dọ́kítà, dọ́kítà.
Doctor.
Ẹ calm down. We're on him already. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ wa níṣẹ́.
Ẹ ṣe ẹ mo ti calm down, ọlọ́mọ mi kọ́.
Calm down.
Doctor, ẹ sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún ẹ jọ̀ọ́.
Àbí
For now, ẹ calm down. À ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́. I will get back to you.
Ọlọ́run á fún yín ṣe.
ẹ̀kọ́ ń lọ ẹ̀kọ́ ń bọ̀ ní calm down báwo ẹ báyọ̀ ọmọ mi.
Ní sùúrù jàre, ah!
Kí ní sùúrù, mo ti gbọ́, mo ti gbọ́, màá ní sùúrù, mo ti gbọ́ yín. Wá jókòó, wá jókòó. Mi ò lè jókòó, mo wà òkè, mo wà òkè o, ẹ má jẹ́ ìjókòó.
Ah,
Anago, kò yẹ kó jẹ́ mi,
ẹ ọgbọ́dọ̀ jẹ́ ní o, ẹ kò jẹ́ bẹ́ẹ̀.
kò yẹ kó jẹ́ mi. Ó ṣe máa jẹ́ èmi tí ọ̀gá ń ṣe bẹ́ẹ̀ dè lọ́mọ máa dákú.
Nǹkan burúkú la
Bọ́lá dákú lónìí tó bá jẹun tó bá rí plan mi
kódà. Ẹ pílánì kẹ́yìn ni wàláì tàláì mọ̀ pé pílánì yóò lè tó pílánì mi. Ẹ wò mí láti rí lẹ́yìn, ẹ rí fìlà yín wọ̀ méjìlá méjìlá ẹ rí méjì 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 fìlà méjì ní dé papọ̀.
12 ó ní 12.
Méjìlá ní sọ fún yẹn ìdàgọ́ ní jẹ̀bi ìdàgọ́ yẹn sí ọ̀dọ̀ wọn lọ́hún. Ẹran yìí máa jẹ ní mi lálọ́ fìlàjì látòrú ọ̀nà gbogbo inú mi ní ti wọ́ọ̀sì pápátá, kò sẹ́kọ̀ọ́ kó bá inú mi. Ẹran máa jẹ́ apá bẹ̀ para mi.
Oúnjẹ lè wọ́n lè bá díìlì sóúnjẹ lè ní sọ fún ẹ. Sórí tájẹ̀tì tèmi kì í ṣe oúnjẹ, kódà kì í ṣe nǹkan mímu. Sórí àwọn ọ̀rẹ́ ọ̀gá àti àwọn ọ̀rẹ́ àwọn ìyàwó ọ̀gá oní tájẹ̀tì mi, màá wá fi ọ̀yàyà máa fi gbárí ọwọ́ wọn. Ẹ̀pẹ̀lẹ́ sà, ẹ̀lẹ́ sà, ẹ̀pẹ̀lẹ́ mà.
Mo mọ̀ pé kílẹ̀ tó súnmọ́ àwọn 100,000.
Yé pàrìpà ẹ káṣá òtún ló dán o.
Bọ́lá bá gbogbo ẹ̀jẹ̀.
Ah, ìfojú ẹ o.
Tani?
Ìfojú ẹ pátápátá o, yóò dán pátá lọ́dọ́ ló ápò ìní.
Tani o?
Ah, mọ̀mọ́ là o, mọ̀mọ́ là o, mọ̀mọ́ là o. Ẹ káàbọ̀ mọ̀mọ́, ẹ káàbọ̀. Àdúgbò.
Nǹkan tí mo fẹ́ ṣàlàyé náà ṣe rí ẹ mọ tó ṣẹlẹ̀, Bọ́lá ló dákú. Kì í ṣe pé wàá dákú lásán, ó wọ ayé nù kankan ni o.
Gé ayé mi o.
Àfi síbí sí lẹ́nu, ó kán.
Ege. Mo dáràn. Ọlọ́run má jẹ́ kí tèmi gbé báyìí.
Ó dákú là kò ikú. Kò ikú.
Bẹ́ẹ̀ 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 ẹ bọ̀tọ̀ lágbára Ọlọ́run àlà.
Àmín.
Náà gbàkóso
Ẹ ibo ló wá wà sí?
Wọ́n ti gbé lọ sọ́sìpítù ti family hospital nídìí òṣè.
Ọsítù bo ni? Ìdí òṣè.
ìdí òṣè rẹ.
Mo mọ ẹ wò mo mọ bẹ̀.
Ṣé ká tẹ̀lé yín?
Bẹ́ẹ̀ mọ́tò àlẹ́ ní sùúrù, ẹ má dààmú ara yóò
Ẹ má tẹ̀lé mi.
Ẹ tẹ̀kẹ̀ ìsinmi abẹ́ká.
mọ̀mọ́, ẹ pẹ̀lẹ́ mọ̀mọ́. Ṣé kí àtúfọ̀ fún un?
Àbí ọmọ ẹ kí n túbọ̀ ṣe kó àwọn wọlé tí bàbá yẹn kan.
Ẹ wọ́n wọlé wá sí gbọ̀mí ọmọ mi tó.
Àjálù ńlá ṣàlẹ̀ yìí jẹ́ o. Àjálù ńlá ṣàlẹ̀ yìí o. Ìdààmú ọkàn ṣàlẹ̀ eléyìí jẹ́ o. Ó máa ga o. Ó máa ga o. Ó máa ga o. Àdánù ńlá lèyí jẹ́ o.
Ẹ jẹ́ wà báyìí. Ẹ jẹ́ mi lọ́rọ̀ màámi.
Ẹ rà mọ́.
Ó dáadáa ló bá wa sọ kọ̀ọ̀kan láti gbàtà tí gbé débi báyìí o. Bó ṣe wà náà ló ṣe wà o. Màámi ò ti sú mi, ẹ ṣàánú mi o.
Bọ́lá Dalẹ́ ò ti sọ̀rọ̀.
Kò sọ̀rọ̀ o. Ọmọ mi ò sọ̀rọ̀.
Lẹ́dàá mi ṣàánú mi. Wo, lágbára Ọlọ́run ó máa sọ̀rọ̀.
Ó máa sọ̀rọ̀.
Ó máa sọ̀rọ̀.
Àmì àbí kò sọ̀rọ̀.
Ó máa sọ̀rọ̀. Kò sí nǹkan tó máa ṣe.
Àbí o kò ti gbọ́ mi.
Lẹ́dàá mi máa ṣàánú. Bọ́lá Dalẹ́ ò ti sọ̀rọ̀.
Doctor. Ẹ wo doctor, ẹ má rí ọkọ mi.
Kí ló ṣẹlẹ̀?
Kó tó bá ṣẹlẹ̀, ẹ sọ bíbà ìlú fẹ́
Farabalẹ̀.
Sùúrù, ní sùúrù, ní sùúrù, kò sí nǹkan kan.
gbọ́. Kó má rí ẹ̀kọ́ ní àkókò sẹ́. Mo ti gbọ́. A ní ẹ má sọ̀rọ̀ sẹ́ kó sọ bí. Mo fẹ́ gbọ́ kó tó ṣẹlẹ̀ bí. Doctor ẹ sọ̀rọ̀. Ọmọ mi dà.
A ní kò ní
Farabalẹ̀ jàre à.
Okay, okay.
kò lè
We tried our best.
Ẹ̀yin náà lẹ ti ń try láti lẹ̀ wá. Ṣẹlẹ̀ mọ̀ pé ẹ̀yin náà kọ́ Ọlọ́run ló ń fún yín ṣe.
Ẹgbẹ́ ni wọ́n gbìyànjú.
So ẹ continue láti máa try, ẹ jọ̀ọ́, ẹ continue.
I'm sorry we lost him.
You lost.
Wá wo bí ọ̀rọ̀ báyọ̀ ṣẹ̀rí bí ọ̀rọ̀ gbé wọ́n wá o. Ẹ̀dá ayé ká kíyèsí ká má fọwọ́ ara wa fàgbọ́jọ.
Ti bẹ̀rẹ̀. Ah ah. Ẹ Bánjí, àjọ wa ń bí ni wá pẹ̀lú mi.
Ohun tó bá lọ o, ó ń padà bọ̀ o.
Ó fẹ́ bá sọ̀rọ̀. Òkè máa gbé fún un.
Èyí ṣùrà tọ̀hún ṣùrà o, tóun ni ò fi gbá ẹ gbà ó ṣẹ̀rójú ayé lóde.
Hello, Ṣọlá, báwo?
Kò sóhun tó lọ tí ó ní padà ń bọ̀ o.
Oh.
Ohun ẹ bá lè ṣe o, òun ni kẹjá máa ṣe o.
Kí ló ṣẹlẹ̀ tó já fóònù mọ́ Ṣọlá létí?
Bọ́rọ̀ bá wá dàbí èyí o, ká ronú lẹ́ẹ̀mejì o.
Àwọn àwàdà tó fẹ́ máa bá mi ṣe mi sí mood fún yẹn fún náà. Wo nǹkan tó ń ṣe pò ṣọ́ra, àwàdà tó fẹ́ máa bá mi ṣe yẹn mi sí mood fún gbogbo yẹn.
Àgbọ̀n máa gbà ní òjẹ̀bi ní ìgbẹ̀yìn rẹ̀ o.
Ṣé mi tí ọmọ ṣe kù, tí ìyàwó mi náà wà lọ́sípítù ni ìyẹn máa máa bá mi sọ̀rọ̀ gọ́tà dọ̀tí.
Kí ló dé tí ìwọ náà tún ṣe báyìí? Tíyàwó ẹ̀ tó bá tiẹ̀ jóbìnrin, tó bá jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó gbóhùn lọ́kàn, ìwọ tó jẹ́ ọkùnrin ló yẹ kó máa pẹ̀tù sí nínú, kó má lọ develop high blood pressure. Ọmọdé ara ẹ̀ tó bá dẹ̀ develop high blood pressure, heart attack ti ń bọ̀ díẹ̀díẹ̀ nìyẹn. Ọ̀rẹ́, má jẹ́ kí nǹkan tó ti bàjẹ́ kó ba nǹkan tí ò ti bàjẹ́ jẹ́ o.
Kí nǹkan tó ti bàjẹ́ má lọ bà nǹkan tí ó ti bàjẹ́ jẹ́.
Ṣé
Bọ́lá ọmọ mi wá ní nǹkan tó ti bàjẹ́ báyìí.
Wá ọkọ mi, kò rí bẹ́ẹ̀ o, má gbọ́rọ̀ gba bòmí o. Sórí nǹkan tó kù fún ẹ nísìnyí kò fẹ́ ẹ lọ́kàn balẹ̀. Má gbèrò ònù sọ́kàn rárá rárá. Wo, ìwọ ni mo ṣì ń rí wòye o. Nǹkan tó ti bàjẹ́ ti bàjẹ́ o. Tí n bá ṣì ń rí ẹ báyìí ó ṣì ń dà o. Ìwọ náà dẹ̀ mọ̀ pé Ọlọ́run kò sí nǹkan tọ́lọ́run ṣe tì, Ọlọ́run á ṣe dáadáa fún ẹ. Ọmọ ti lọ o, kò gbọ́dọ̀ padà wá àfẹ́ àlàáfíà tiẹ̀. Ìwọ ni mo ṣì ń rí wòye o. Kò sígbà tọ́lọ́run ò ní ṣe dáadáa fún ẹ. Gbogbo dáadáa tọ́lọ́run bá dẹ̀ ti ṣe fún ẹ kò ní díbàjẹ́. Ọkọ mi, ó ṣé gan ni o. Ìwọ mo rí dúpẹ́ lọ́wọ́ ẹ o. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ gidi gan o. Ó ṣe òkú ìnáwó. Lágbára Ọlọ́run ò ní náwó òdì. Gbogbo owó tó máa ná báyìí ire ló máa já sí, ayọ̀ ló máa já sí, ìbànújẹ́ kò ní wọnú ilé yín mọ́. Gbogbo nǹkan ayọ̀ báyìí nígbà gbogbo ló máa wọlé tọ̀ yín wá lágbára Ọlọ́run. Ọkọ mi, kò fọkàn ẹ balẹ̀ ti gbọ́.
Wow! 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 Baby, mo ní good news. Contract mo ti ní láti jẹ́ òye láti Abuja yẹn. Wọ́n ti approve ẹ̀ fún mi. Nǹkan ńlá gidi lélẹ̀ at least. Nǹkan dáadáa lélẹ̀ tí Ọlọ́run fi tù wá inú tọ́lọ́run fi rẹ̀ wá lẹ́kún. Baby, Ọlọ́run á ṣe ètò máa dúró fún wa lágbára Ọlọ́run. Ah! Oh my God!
Ọmọ yẹn ń wò mí o, ẹ gbà o, máa họra máa họ dì ní máa bá bọ̀ balùwẹ̀ o. Bójú ojú kété pé á wí pé bó jẹ́wẹ́ má ṣòṣì kún ẹwà bí àgbà o. Ìyá máa yúra ẹ̀.
Àdàgó.
Ee, ògbóni. Ẹ kú.
Àìsí ní ológbò ilé ìdílé èkúté, ìwọ ló ń pariwo ní wọn ń já tó o báyìí.
Àkìdè, ṣé mi gbọ́dọ̀ kọrin mọ́?
Ṣé o mọ̀, èmi ò mọ̀ pé ilé dàkẹ́ báyìí.
Ẹ̀yin ò mọ̀ pé lè dákẹ́. Làbá ń jọ̀fẹ́ ilé àwọn ní lóúnjẹ bá tán ilé àjọ̀fẹ́ gbogbo wọn sá wọn sékè la.
Ariwo ni, ìjà ni, ogun ni, wàhálà ni, ó dẹ̀ dákẹ́ bí bàtà wa ń prison yard.
Kò gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀. Ní ọba rí bẹ́ẹ̀ kò dáa. Gbogbo nǹkan gbọ́dọ̀ máa dùn lọ títí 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 tí ó gbọ́dọ̀ dáa kan kí break.
Kí break.
Kí break sẹ́yìn.
I break sẹ́ ẹ ṣé wò fura sí nǹkan kan ni?
Kí ẹja rẹ̀ ògbóni.
Yorùbá sọ wípé olè ò ní jàgbà kó má ṣe lójú fìrí.
Olè oníjàgbàlagbà kí má ṣe lójú fìrí.
Kí má ṣe kọ́ kó má ṣe lójú fìrí ni Yorùbá wí.
Take any one of it.
Ṣé ìwọ ò fura bí nǹkan tó ń ṣẹlẹ̀ nílé pé ó lọ́wọ́ nú?
Ṣé àwọ̀ kò yé mi.
Ṣé ìwọ ò rò pé ọ̀gá ṣoògùn owó ni? Bẹ́ẹ̀ ni, wọ́n ṣoògùn owó ni. Ọ̀dà àjẹké lánàá, ọmọ kú lónìí. Ta ni o mọ̀ pé àjẹ́ tó ké lánàá ló pọ̀ mọ́ jẹ́? Tọmọ bá kún sìn, pa! Tó bá dára ọjọ́ kejì, wọ́n á gbé contract fọ́gà.
Ha! Òótọ́ ò lè sọ àmọ́ ẹ correct.
Òótọ́ ọ̀rọ̀ mo sọ ṣùgbọ́n kò correct.
Ẹ kò correct.
Ẹ sọ tiẹ̀ ká mọ̀ yóò rí tiẹ̀ ló correct.
Ẹ̀yin ẹ ṣe tọ́ divert ẹ lọ another dimension. Ṣé àwọn pé abiyamọ ọ̀tá àgànlá ṣiṣẹ́ ṣiṣẹ́ òun lọ̀tá ọ̀lẹ. Ká ní pé ìyáálé yóò bímọ ní ń pọmọ jẹun.
Tí ìyàlé tí ò bímọ, kápò ló fi kàrà pọ̀ ọmọdé àbí. Ṣó náà ló tún jẹ́ kọ́gà máa rí contract ìjọ kejì, kì í ṣe àkọ́kọ́, kì í ṣe kejì. Ìwọ ò tiẹ̀ lọ, ìwọ ò lọ́pọlọ rárá ni.
Àwọn ẹ wo, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o, mi sọ fún yín o, bìkọ́ ẹ pẹ́ ṣáà pẹ́ ẹ fúnra yín lọ́mọ ńlé, ẹ níyàwó ńlé.
Èmi ò ní sọ lójú wọn. Farabalẹ̀ jẹ́ ìsọ̀kan fún ẹ. Máa sọ mi látòrí lọ, ọ̀gá ò lè fún mi lókè gbà mọ́.
Ní má fún mi lókun fún yín kọ́ ẹ̀ nígbà lọ́wọ́ mi.
Mi nígbà ẹ ò ti dánwò tiẹ̀, bọ̀ kọ́gà náà ó sì mi straight báyìí. Èmi ò fẹ́ kú kékeré.
Òbí kankan ló bí èmi. Kémi àgbo dání kémi àgbà, àníjọ gbàlà, ẹnìkan nù ò nígbà, ẹni gbowó lọ́wọ́ mi. Màá gbà sọ́nà. Ewu ẹlẹ́wà ẹ ńlọmọ ńlá níyàwó ní ẹ̀sọ́ pọ̀ gàṣògbówó, wọ́n ní fún mi lówó ẹ̀ sì ń gbà. Aṣọ yín ń dán, bàtà ẹ̀ ń pààrọ̀ bàtà lójoojúmọ́. Ẹ pẹ̀lẹ́ o, ẹ̀yin rẹ Ọlọ́run rẹ.
Sister Ṣadé, inú mi ò dùn tí mo ṣe bá yín bí ẹ ti ń gbàdúrà tẹ̀sí ń ké. Ṣé ẹ gbàgbọ́ pé àdúrà yín yóò gbà ní? Bíbélì sọ wípé ìpọ́njú lè pẹ́ dalẹ́ kan ṣùgbọ́n ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Bí ẹ bá gbàgbọ́, ẹ̀yin ò rí èsì àdúrà. Ṣé ẹ rò pé nǹkan wà tó ṣòro ṣe fún Olúwa láti ṣe ni? Bíbélì ní ké pè mí, èmi yóò sì gbọ́, èmi yóò sì dá ọ lóhùn. Ó ní kọkùn, ilẹ̀kùn yóò sì ṣí. Ó ní wá kiri, ìwọ yóò sì rí. Ẹni bá béèrè yóò rí gbà. Nígbà tí ẹ bá gbàdúrà, tí ẹ sì gbàgbọ́, ẹ rí ìbéèrè yín gbà. Ẹ kí ló wá dé? Ibo lẹ fi ìgbàgbọ́ yín sí?
Mo nígbàgbọ́ lóòótọ́, àmọ́ ìrètí pípẹ́ ń ṣọkàn láàárẹ̀. Ìpọ́njú yìí ti pọ̀ jù. Èmi ni mo mọ
Ẹ má sunkún mọ́, ẹ ti pẹ́ nínú ìgbàgbọ́ yìí, ẹ ti pẹ́ nínú rẹ̀. Ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé kò sí ohun tó le koko tí Ọlọ́run ò lè ṣe ọ́. Kò sí bó ṣe lè dojúrú sí tí Ọlọ́run ò lè lànà síbẹ̀. Kò sí nǹkan tó le tó Olúwa ò lè ṣe. Tí ẹ̀yin bá gbàgbọ́, ẹ̀yin yóò rí èsì àdúrà. Ṣé gbọ́, kò sí ohun tó ṣòro ṣe fọ́lọ́run. Ẹ jẹ́ á gbàdúrà. Ní orúkọ Jésù, Ọlọ́run ìyanu, ọmọ yìí rèé, ẹ dá sí ọ̀rọ̀ wọn, ẹ dá sí ìṣòro wọn. Ohun tó le koko nínú ayé wọn, Olúwa ṣèrọ̀. Ibi tí bàtà ti ń ta wọ́n lẹ́sẹ̀, tára ti ní wọ́n, Olúwa dá òró òtura sí.
Ẹ má bínú, torí pé ìyáálé ẹ̀ ń sìn, ó ti ń lọ sí church, ìyẹn ti mí pé kò lè ṣèkà, kò lè ṣàìdá fún ẹ, àbí? Ẹ jọ, ṣé kì í ṣe ìyáálé ẹ̀ tí mo wò yìí? Àbí ìyáálé ẹ̀ tí mo wò yìí kọ́ ni ìyáálé ẹ̀ lè?
Ọ̀rẹ́, sórí ìyáálé mi tó ń wò yìí, èèyàn gidi ni o. Níbi tó nífẹ̀ẹ́ àwọn ọmọ mi dé, ẹ mi gbọ́dọ̀ máa fẹ́ lọ́rọ̀ yìí. Kódà àwọn ọmọ mi nífẹ̀ẹ́ ju èmi fúnra mi lọ. Bẹ́ẹ̀ ni, àkọ́ tó wà lára àwọn méjèèjì, àtàwọn ọmọ mi àti ìyáálé mi, èmi gan kò yé mi fúnra mi.
Ọmọ ibi ọ̀rọ̀ dé. Ó yẹ kẹ́ ìyẹ̀bá lẹ́kọ̀ọ́ la kí n wá rescue yín, ní bá rescue yín, ìbá bójú jẹ́ padà, àwọn bójú jẹ́ jù.
Wo, kàkà kọ́mọdé kan pa mí láyò nǹkan.
Ẹ wojú ló bẹ. Yé, mọ̀mọ́ ló fún àgbà. Yé, yé.
Ìyá àtàwọn ọmọ ẹ̀. Mo kọ́ta, mo kó pè o.
Ọ̀tá ń jẹ́ òpè ní ògbọ́dọ̀ fọwọ́.
Ẹ jọ ìyáálé mi, ta ló ta? Ta ló pé o?
Ó péré o, àwọn ọ̀tá mi. 5-1. Mi ì dẹ̀ nígbà.
Mo ibẹ̀ ní ojú ìbàjẹ́ ládàá
Mi ì nígbà o.
Ó sọ fún Dọlápọ̀, ó fún big mummy ní 5-1.
Òun ní kọ́kọ́ o, wọ́n ń pin ni, wọ́n mìn mí ni.
àwọn èèyàn.
Èyí sì nà mí, èyí sì nà mí. Òun kọ́ báyìí orí 5-1 láwà. Wọ́n ṣe síbi síra báyìí ni.
Ń wá the team.
Ẹ wọ ẹ̀yin lẹ́mọ̀.
No, mummy, tí Dọlápọ̀ bá ti nà wọ́n tán, èmi ló kàn tí mo tún máa tún wọn nà.
Ah, can you imagine? So o believe pé Dọlápọ̀ máa nà wọ́n. So tí Dọlápọ̀ bá nà wọ́n tán, ìwọ náà bọ́ síbẹ̀, wàá tún tún wọn nà. Ah ah, kò tí ẹ̀ wúwo lẹ́nu ẹ̀.
Wọ́n kọ̀ lẹ́nu náà ṣeré ní báyìí.
Irọ́ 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 ti tó gẹ́, ó ti tó, ẹ wá lọ jẹun.
You're still playing with her.
See, you need to go and eat, okay? Hmm? Okay, don't worry. Let's go. Let's go together.
Tó bá ṣe ìyàtọ̀ wọn ní kẹ́ wá jẹun ṣá, ẹ̀yin lẹ́mọ̀ o.
When we finish eating, we'll come back and play. Ah! Ọmọ ti kú ní oko, ìyá ẹ̀ kò gbọ́ nílé.
Ayé ẹ jẹ́ ká fura o, ayé ẹ jẹ́ ká fura. Àìfura ọmọdé ló jẹ́ kọ́mọdé jìyàn láì darí wálẹ̀.
Ọ̀rẹ́ mi, jọ̀ọ́ ṣé nǹkan tí mo sọ nípa ìyálé mi àtàwọn ọmọ mi ṣó burú ni?
Àìmọye ibi tó fojú jọre, àìmọye ire tó fojú jọ bí, ẹ̀dá ó máa kù sọ́wọ́ wa ni o.
Mo burú bíi ti báwo? Kò burú, ó kàn bu ògiri jẹ díẹ̀ ni. Wo Adúnní, heaven help those who help themselves.
Torí tafàtafà ò máa sinmi, ẹ jẹ́ ká kíyèsí o, ayé má gbà fura.
Ọmọ tó bá ṣípá òun lòbí ẹ̀ ń gbé. Ọ̀rẹ́ mi, ó ní láti heart fast. Èmi ò ní sọ ju báyẹn lọ. Ó máa better kó heart fast o, kó mi má lọ tẹ̀yìn bọ̀ ìgbín ẹ̀ lẹ́nu. Èmi ti sọ tèmi o, kó má dẹ̀ pé mi ni mo wá dánú ilé ẹ̀rú o. Ìwọ̀nba tí mo lè ṣe ni mo ṣe yẹn o. Wo ọ̀rẹ́ mi, èmi ń lọ. Ire o.
Wo, jẹ́ n tiẹ̀ kọ́kọ́ pè wọ́n náà because wọ́n sì ń bá mi fà yín páwọn ò ṣe mọ́ ni.
Ẹ̀rù ọ̀rẹ́ tí ẹ̀gbọ́n tó fẹ́ sọ náà sẹ́yìn.
Hello daddy, ẹ káàsán sir, hallelujah sir, ẹ kújọ́ mẹ́ta. Yes sir. Lórí ọ̀rọ̀ tí mo bá yín sọ níjẹta yẹn náà ni. Tọ̀rẹ́ mi yẹn èdè ju ẹ bá mi wá nǹkan ṣe sí i. Ó ń choke me seriously. Yes sir, ẹ wo, tẹ́ bá tiẹ̀ ti ṣe lè fún un. Lẹ́yìn ilé mo promise pé everybody máa serious, a máa máa kàwé wa. Bẹ́ẹ̀ ni sir. Ọmọ ìjọ mímọ́ dẹ̀ lòun náà o, ó kàn jẹ́ pé parish ọ̀tọ̀ lọ́dọ̀ tiẹ̀.
Bẹ́ẹ̀ ni sà. Ẹ ṣé sà, ẹ ṣé daddy. Ẹ daddy, ọ̀rọ̀ owó lẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀. Ok sà, kò sí problem. Màá get back sí yín soon. Yes sir, ẹ ṣé gan sà. Yes sir, ó dàbọ̀ sà. Wo, kí ẹ kú oríire o, daddy ti gbọ́ o.
Ṣe dáa ló ṣẹlẹ̀
But ọ̀rọ̀ owó ló wà nílẹ̀ yìí o. Ẹ nà
bíi èlò
ó. Ṣe lè san 50,000?
4 lè gọ́ṣà 50K. Ó ló ṣẹlẹ̀ bá 4 times 2 100.
Ṣé lóòótọ́?
Ajé
Kò sí wàhálà, inú wọn fi máa dùn náà ni o, but nǹkan kan wá wà ń bẹ̀ o. Tó bá ti wo result ẹ̀ tán, tí ìwọ náà rí pé o pass, wàá ní láti lọ sí church lọ dúpẹ́. Wàá dúpẹ́ o.
ẹ̀yẹ kéré máa dé church, ó ti yẹ. Kódà gan àwọn kan ṣe ní kí lè bá ṣẹlẹ̀ báyìí, ó yẹ kó bá kàn family bá ṣẹlẹ̀. Àtúndì nǹkan tó ti àtúnjọba ó ti yẹ.
Ó pọ̀. Wàá fẹ́mi náà ń tèmi o, ọmọ ìyá mi.
Báwo rí báwo rí kò sí wàhálà, wọ́n ló ṣẹlẹ̀ fún black out lọ bẹ́ẹ̀ báyìí.
Óyá.
Tẹ̀sílẹ̀ àfà kò ti ṣe é sìn, ó ti yẹ.
Ah, pàdé mi ẹ, kò sí wàhálà náà.
Kò sí èrè, ó ti yẹ. Níbi àti pass tí bá ti pass kò sí wàhálà, ó kọ́ bá ó ti yẹ.
Fọkàn ẹ balẹ̀. Wàá ṣẹ́tù èmi náà o.
Sí wàhálà, ó ṣe lè.
Pé ẹ ti run out of stock. Kẹ́ máa sọ̀rọ̀. What do you mean by pé mo ń busy? Tí mi ò bá tẹ̀ gbé fóònù tẹ́ bá pè mí, ṣé ẹ lè ṣe ò lè send text message mi lórí WhatsApp? Ẹ́ sórí ó dáa. And kí ló dé táwa tó sterilizer sí bíbáyìí? Ọ̀rọ̀ ẹ̀ ń ṣe bí. Ọ̀rọ̀ ẹ̀ ń ṣe bí. Ọmọ ní kejì wọ́n wà. Kí ló sọ fún báyìí?
Ah, Big Daddy. Ẹ gbẹ́rù yín lẹ̀ látẹ̀kan, ẹ jókòó ní bẹ́ẹ̀ ṣe dúró yìí ò dáa.
Mo wá kẹ́ o bí mo ti dúró ìwà dákun mọ́ bínú jọ èmi tí wọ́n lè dúró ní òrùn ní ìsọ ilé ìsọ alálùbọ́sà tí mo dúró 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 fún gbogbo hours tí mo fi dúró ní wàá lè dúró báyìí.
Ẹ má
Dọ́rọ́ ṣé wà lógun nínú òrùn lálálálálá tí mò ń pè ọlọ́pẹ́ ọbọ̀ pè ọlọ́pẹ́ ọbọ̀ tó sọ fún mi pé wọ́n wà páàkì wọ́n wà páàkì ṣé páàkì ibẹ̀ ń lọ́yẹ kọ́ wà ibi tí mo ti bọ́ lẹ́nu ọkọ̀.
Big Daddy, èmi àti yín ti yanjú ọ̀rọ̀ yìí lọ tẹ́lẹ̀. Tí ẹ̀yin náà bá rí bí ọ̀rọ̀ yìí ṣe ṣẹlẹ̀, ẹ máa rí pé kò kí ń ṣẹ̀bi mi. Owó tí mo fún yín, owó tó yẹ kẹ́ fi wọ káà, kẹ́ wọ mọ́tò gidi ni. Ẹ lọ wọ mọ́tò alálùbọ́sà, mọ́tò alálùbọ́sà lẹ́ lọ tẹ̀lé. How on earth ni mo máa mọ páàkì àwọn alálùbọ́sà? Normal park àwọn onímọ́tò ni mo lọ láti lọ dúró dè yín.
Dákun ní ìsìn ọtí sí rè gbogbo ayé lè mọ̀ pé ìwọ lọ fún mi lówó ọkọ̀ láti nọ́ọ̀tì wá sí àyìn.
Mo kàn fi ń ṣàlàyé fún yín dáadáa ni pé mi expect pé máa wọ mọ́tò alálùbọ́sà.
Kò burú ní tí ò yẹ yín nù. Ṣé o mọ̀ pé mọ́tò alálùbọ́sà òun ó dínwó? Yàtọ̀ sí pé ó tún dínwó, ibi tí mo jókòó wọ́n fún wọ́n respect mi pé àgbàlagbà ni mí, wọ́n fi mí sí high place ní lórí òkè bí àpò àlùbọ́sà mo jókòó, atẹ́gùn fẹ́ sí mi lórí dédé lu yìí ni.
Nǹkan tí mò ń try láti sọ ni pé láti tẹ̀lé mọ́tò àlùbọ́sà wá sí ọ̀dọ̀ tèmi kò bójú mu.
Kí ló ṣẹlẹ̀?
Kò bójú mu, small daddy, because ìtìjú náà. Then ẹ jẹ́ ká kúrò lọ́rọ̀ mọ́tò alálùbọ́sà lẹ tẹ̀lé wa. Ẹ má yẹ káwọn ìyàwó mi gbọ́ because wọ́n lè fi bú mi lọ́jọ́ ọ̀la. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kò kí ń ṣe nǹkan tó ṣe gbọ́ sétí.
Lóní já gbọ́ràn jàre, wo pákéjì ló kálukú fi sí ọmọ bóyá mọ́tò òun tòmátò làwọn bàbá tiwọn náà bàbá wá láti ilẹ̀ Ìgbò wá sí.
Ẹ má worry, ẹ gbé báàgì yín wá.
Dákun já gbọ́ràn. Ah,
Then ẹ ní láti wẹ̀, ẹ ní láti ṣá látẹ̀kan tẹ̀ ti dé.
kò ní di wọn ti wẹ̀ láti òru tá a fẹ́ múùfù.
No, no, no. Even tó bá yẹ pé mọ́tò tẹ̀ tẹ̀lé wa, mọ́tò tó yẹ pé ó ní AC nínú ni, tó jẹ́ káà gidi, ẹ ń láti wẹ̀ because ìrìn àjò lẹ ti ń bọ̀. Ká má tí ì sọ pé mọ́tò àlùbọ́sà lẹ tẹ̀lé ṣe mọ́, ara yín lè máa
Tára mi ti mọ̀ gbá.
ẹ má get it wrong, like ara yín lè máa ṣíyàn somehow ni mo ń try láti sọ.
Kò sí problem.
Má wọrí, rọra pé gbogbo nǹkan tó wà mẹ́rin wà fragile, àwọn aṣọ mi ló wà mẹ́rin jọ.
Ó dà, kò sí.
Ẹ wá ní. Bó o ní sọ̀rọ̀ ìyáálé rẹ̀ ọ̀ṣọ́ ti lè lọ?
Lè lọ báwo? Ìyáálé mi ò ṣe mí, small daddy.
Bó o lọ tí ń ronú bí òpònú báyìí, ìyáálé rẹ̀ ọ̀sẹ̀ o.
Ẹ kò ṣe nǹkan kan fún mi.
Láti gbogbo tó ní ṣẹlẹ̀ yìí, ṣé ìwọ wà tí ìfimú gbòòrùn nǹkan imú rẹ̀ ò tí ì gbóòórùn àṣebi? Ìwọ mọ̀ pé ìyáálé rẹ̀ ló ń bẹ́ẹ̀ di gbogbo tí ń ṣẹlẹ̀ nílé rẹ̀ yìí. Sọ mọ̀ pé torí pé òun ìbímọ ní ìṣòwò ní ń pọmọ ìyàwó rẹ̀ pẹ́ẹ́pẹ́ bí ẹni ń pa sí kìnjẹ.
Small daddy, ṣe rí nǹkan tí ó bá ti hàn síyàn gedengbe, ó ní bí èèyàn ṣe gbọ́dọ̀ máa sọ. Àwọn ò kí ń fi bẹ́ẹ̀ ronú bí ẹ̀yin ṣe ń ronú báyìí. You understand? Kí ló fẹ́ máa pa àwọn ọmọ ìyàwó ẹ̀ fún? Kí ló fẹ́ máa pa wọ́n fún?
Ìrònú wa gbọ́dọ̀ yàtọ̀ lóòótọ́. Sọ mọ̀ pé òórùn tọ̀hún nù, òórùn bí tí mo ti ń bọ̀ sọmọ ọ̀pọ̀, ó ti lá gbogbo ọpọlọ wa lọ.
Nǹkan tí mò ń sọ kọ́ ni mo kàn ń jẹ́ kí ẹ mọ̀ pé ṣe mọ̀ báyìí là ń ṣe ń lu wa ìwọ ní níbòmí ni nǹkan tí mo ń try láti sọ.
Sórí ìjà sọ kí nìkan fún ọ, àwa dá ọ̀rọ̀ tí àjẹ́ bá dáwọ́lé adámọ̀ gan. Àjẹ́ níyàlé rẹ̀ àjẹ́. Kò yí ọ nísìnyí. Sọ̀rí bàbá ń bọ̀ sọ nísìnyí kan gbọ́.
Small daddy.
Pàtí bábọ̀ dá mi náà sọ títí tí wọ́n gbọ́ rè. Sọmọ pàjẹ́ ló pa bàbá rẹ̀ náà.
Ẹ̀yin lẹ sọ̀tàn yẹn fún mi, èmi ò gbọ́njú bá gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin lẹ sọ àrọ́bá fún mi tí ń ṣe bàbá tán. Ẹ small daddy, ẹ jẹ́ ká mẹ́nu kúrò ní ẹ̀ ń sìn because ó lè wọlé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ẹ jọ, ó máa fi bàtẹ́ bá ń pè lájẹ. Ṣé gbọ́, màá wá mú yín lọ́nu yàrá yín sìn.
Kàyé má jì, ìyàwó lè jájẹ. Mọ́mí wa gangan tó bí èmi àti dáàdì ẹ̀ àjẹ́ ni wọ́n. No problem.
Kí lẹ tún dé fún? Nígbà tí gbogbo àjọ wọ̀nyí pé alẹ́ kan tá à ń lọ lẹ́lẹ́rú yẹn, tẹ wá ń dé ní past 12.
Má bínú ọ̀rẹ́ mi, traffic ló pọ̀ lọ́nà nítorí wọ́n ń ṣe ìwọ́de, I mean rally, lórí nǹkan tó ń gbowó lórí lójoojúmọ́ tí ò dẹ̀ sówó tá a máa fi rà wọ́n.
Kò yé mi o. Kí n tí ń pẹ̀lú àwọn tó ń ṣe rálì, ṣẹ́yìn náà tẹ̀lé wọn ṣe rálì ni?
Rárá o.
Ẹ kí ló wá ṣẹlẹ̀?
Mo má dá lóhùn. Lóòótọ́ náà ṣe rally, but kò disturb wa rárá. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé bá ṣe bọ́lẹ̀ nínú cab, Àríṣẹ̀yìn àti Kọ́lá tó dìjọ ń ṣe lọ́ọ̀fì Òkè Òkìrì Street. So àwọn láwo owó tá a fi kọ́ra, má bínú.
Ah, ẹ̀yin ò máa ríran wọn wò rárá o. Àwa la máa ń rí bẹ̀bẹ̀. Nǹkan tí mo kọ̀ rí náà wọn ni pé ó dàbí pé nǹkan tó ń pè ní ìfẹ́ òtítọ́ ó wà láàárín àwọn méjèèjì gidi.
Yes.
Bẹ́ẹ̀ náà ni, ṣé nǹkan tẹ́yìn fi ń jọ́ọ̀jì fẹ́ òtítọ́ ni? Ẹ wò á ti pẹ́ ṣàjà máa lọ bí tá à ń lọ.
Aṣẹ̀mọ̀ kó wọ́n ṣẹ̀ ní heartbreak ní sókò lè yẹ ẹ̀.
Bóòlù nù.
Small daddy.
Àpò àná. Bóòlù nù.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀.
Ọkọ àlejò mi.
Kí ló dé? Ẹ tún gbẹ́rù yín kúrò nù yàrá tí mo gbé sí.
Ẹ
Kí ló ṣẹlẹ̀?
wọ́n lọ ní family house wa.
Ẹ ń lọ síbo? Kí ló dé?
Ṣé bá a nílé bàbá? Wọ́n lọ family house wa ni.
Kí ló ṣẹlẹ̀?
Àlàáfíà ni ó.
Ẹ àná lẹ dé náà, ó dẹ̀ ní nǹkan tèmi àti ń jọ sọ pé ẹ fẹ́ fara mọ́ mi, ẹ ṣe máa lọ́jọ́ díẹ̀. Ó ṣe wá di lójijì tẹgbẹ́rù láàárọ̀ ọjọ́ kejì.
Ó ṣe dákun, bíyàwó rẹ̀ bá ti jí, kó bá ń kí dáadáa, kó wá ní kó dáríjì mí o. Ọmọdé ní í ṣe mí o.
Kí ló ṣẹlẹ̀?
Ọmọdé ò sì ní mórí jọ mọ́ra lọ́wọ́ o.
Small daddy, ẹ go straight to the point.
Sọ mọ̀ pé mo ti lálàá gbẹ̀yìn nísìn, sọ ọmọ yọdún tí mo ti lálàá pé èèyàn sùn lálàá, ó ti pẹ́ gan-an. Lánàá tí mo wá wọlé sùn, mo wá lálàá, mo wá tún bára mi lórí ọkọ̀ àlùbọ́sà padà, nípa tún padà sí ilẹ̀ náà títí àti wá o. Pátẹ́gùn sì bẹ̀rẹ̀ sí fẹ́ lọ́tún ló sínú lójijì báyìí, ọkọ̀ nǹkan disappear ni. Bọ́kọ̀ ṣe dẹyẹ mọ́ mi ń dìnnú.
Ah,
Ẹyẹ ní gbé mi kiri lójú títì, ẹyẹ ẹyẹ bed. Kò yọ.
ẹ wò small daddy, ẹ má fi àpárá ṣe ẹyẹ jàre. Ẹ̀yin náà mọ̀ pé mọ́tò àlùbọ́sà tẹ̀tẹ̀lé wa lánàá, kò yẹ kẹ́ tẹ̀lé mọ́tò àlùbọ́sà sọ, ó lè jẹun ló ń fún yín láwọn àlákàlà. How next ni ẹyẹ máa máa gbé yín káàkiri? Ṣé ẹ̀yin jẹ́ Superman ni?
Ó ṣe ó ṣe dákun.
Ẹ má sọ yẹn jàre, jọ ẹ padà sínú ilé.
Ọ̀sẹ̀ wọn lè padà o. Jẹ́ kí wọ́n mọ̀ pé ọmọdé ni mí o, ọmọdé pátápátá ni mí o. Mo jùrù fún wọn o.
Small daddy, ṣe serious pẹ̀lú nǹkan tẹ́ ń sọ yìí ni?
Big Daddy kú lójú ọ̀nà mọ́ ń lọ.
Níbo lẹ wá ń lọ báyìí?
Mo ní mo ń lọ family house wa. Ṣé dandan ni? Ṣé nǹkan mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni?
Ẹ big daddy, big daddy, Bá pé eré lẹ̀ ń ṣe ẹ̀ stop it. Then ọ̀rọ̀ ìyàwó mi àjẹ́, ìyàwó mi àjẹ́ yìí, ẹ mọ̀ mú mọ̀ yín bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀, ẹ erase ọ̀rọ̀ yẹn kúrò mind yín because ibi tẹ́nu dé ẹsẹ̀ ò débẹ̀ o.
Da ó jẹ́ ìròyìn ló ń sọ, èmi náà ò lè sọ nǹkan kan fún yàn kankan. Bí n bá ilé dé family count, wọ́n ní kí ló lé mi kó mi wá, wọ́n sọ fún ọ pé ayùn lé ní iyùn mi mọ̀ sí wa. Èmi náà tún lè gbọ́dọ̀ sọ ẹni tí ò sí lé lánàá tí mo sọ ṣe bẹ́ẹ̀ mo lálàá wọ́n tún wá sọrú rẹ̀. Wo kọ́ wá jẹ́ pé yóò máa gbélú rẹ̀ kí lójú
Ẹ jókòó, ẹ jẹ́ kí mi àti yín sọ̀tọ̀ ọ̀rọ̀ yìí. Ẹ yẹ kankan ò gbé yín káàkiri, ẹ̀yin lẹ́kàn ń rorò kúrò.
dídàdí jókòó jẹ́ ń kọjá wò lọ́nà ṣé ń rọ́ ọ ni. Bá ń bẹ̀yàwó rẹ̀ dáadáa, kọ́mọ bínú sí mi, màá bọ́ kọ́ dáadáa nínú mo bá mú kúlí bọ̀ mo ti bá délé náà mo wọ́n jà lọ.
Small daddy. Ok, ẹ dúró, ẹ jẹ́ kí n ṣe transfer owó.
Wọ́n ṣe bọ́ bá ti wá family house, wọ́n mọ̀ gbowó lọ́wọ́ rẹ̀. Ṣebí títì tí wọ́n ṣe wọn sáà tí wò àwọn ilé tí ń fi dáná mọ̀. Ọ̀dàbọ̀ mo rí ọ náà.
Ẹ má worry, a máa tó débẹ̀ ń sìn. Tọmọ tèmi ò tí ì débẹ̀, ẹ wá lẹ fẹ́ ya picture. Ẹ má jẹ́ ká dá birthday party yín rú o. Ẹ má a máa débẹ̀ ń sìn yín, àtòsí yín la wà. Ok, ẹ ṣe. Kí ni ìwọ ló ṣẹlẹ̀ ní tiẹ̀?
Wọ́n ní kí n pe Ṣẹ̀yẹ wá ní pé kó wá take picture kó tó di pé àwọn photographer yẹn close.
Ọ ṣé passport photograph náà? Wo tó bá ti pè é, sọ fún yín pé tá bá ti ń kúrò ní birthday party, màá gbé yà á ya passport photograph tó fẹ́ yà. Ṣẹyẹ, ó yá now. Ṣé wo rí pé nǹkan tó wọ̀ yìí nice nsìn báyìí? This is really really nice.
Okay, wọ́n ní kí n gbé fún yín.
Ta ni? Ok. Hello ìyàwó mi. Mo ti sọ fóun pé tá bá ń bọ̀ láti birthday party, màá gbé yà lọ́dọ̀ ẹ̀, á lè ya passport photograph tó fẹ́ yà. Ìwọ gbà ń tiẹ̀. Ok, wá máa mú lọ. My dear, you need to go with her now. Ṣó ti yẹ? Wàá lọ ya passport photograph yẹn torí wà important.
What of the birthday party?
Birthday party la fẹ́ lọ, picture la fẹ́ lọ yà bẹ́ẹ̀. Passport tí mọ́mí ẹni kò wá yà náà, picture náà ni. But don't worry, I will make it up to you. But ó wà important kó lọ ya passport photograph yẹn. Okay? Alright, ẹ máa mú lọ.
Àbọ̀rọ̀ yìí wá rò.
Hello? Ẹ tiẹ̀ mọ̀ nǹkan, ó dà yín pé ẹ máa ya, ẹ má worry, ẹ máa yà lọ, ẹ máa yà lọ.
Àbọ̀hún tá ń ro lọ́kàn wa ní.
Because ṣe rí traffic tèmi ń wò níwájú mi yìí, mi ò rò pé a máa tètè dé bẹ́yẹn bẹ́yẹn.
Ilé olórogún ogun ní.
A ṣì ń bọ̀, a ṣì ń bọ̀, but ẹ máa yà lọ, ẹ máa yà lọ, ẹ má worry.
Ilé olórogún ogun ní.
A máa rí yín láìpẹ́.
Lékeleke wà lọ́mọ ẹ̀gà o. Ìjà ń bọ̀ o.
Ẹ pẹ̀lẹ́ bí o. Báwo ni?
Fine, thank you.
Ọ̀gá yín dà?
She's coming.
Ah, ìyàwó mi, báwo? My baby, how are you? Come here.
Ẹ ṣe. Ṣé bẹ́ẹ̀ ti la Bẹ́ẹ̀ ṣe ń wo ọmọ mi, ó ti di egungun tí wọ́n so mọ́ ajá lọ́rùn. Wọ́n dẹ̀ ní egungun tó bá so mọ́ ajá lọ́rùn, ajá ò gbọ́dọ̀ ṣe kíni, ajá ò gbọ́dọ̀ jẹ. Bẹ́ẹ̀ tó ṣe ń wo yìí, ó nìkan tún ní èpo ọ̀bọ̀. Ajẹ́kùn ò lè gbójú gbóyà kó fi ẹnu kan èpo ọ̀bọ̀, nítorí tó bá dánrú ẹ̀ wò, á jẹrú ẹ̀ níṣu. Ẹ wo bí òǹrè ìgbà ni àwọn oṣù tún ní pẹ̀lú. Mo ti fà yín lọ́wọ́ láti òní lọ. Kò gbọ́dọ̀ fọ́, bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ jábọ́. Ṣé ẹ ti gbọ́ mi? Nǹkan kò gbọ́dọ̀ ṣe ọmọ. Òun nìkan ló kù sí mi lọ́wọ́. Ẹ wò mí dáadáa. Nǹkan tí mo sọ, ó yé yín dáadáa. Ó yé yín bí èmi kan ṣe lérò lọ. Ọmọ kan ṣoṣo tó kù fún mi lélẹ́yìí, nǹkan kò gbọ́dọ̀ ṣe.
But Mom, what's going on?
Kí ni mo sọ fẹ́ kó ń go on? Shut up. Ẹni tí mo wá bá, ó ti understand nǹkan tí mo sọ, ó dẹ̀ ti yé wọn dáadáa.
Ilé olórogún ogun ni.
My darling, don't worry.
Ilé olórogún ogun ni.
Everything is fine, okay?
Hello.
Ó jọ gàdé kò jọ gàdé. Àbọ̀rọ̀ yìí wá rò. Àbọ̀hún tá ń ro lọ́kàn wa ni. Ilé olórogún ogun ni. Ilé olórogún ogun ni. Lékeleke wà lọ́mọ ẹ̀ka o. Ìjà ń bọ̀ o. Gbàdúrà mi ládé o. Gbàdúrà mi ládé o. Wo bí mo ti ń ṣe níwájú rẹ o bàbá. Gbàdúrà mi ládé o. Àwa tí wojú Olúwa. Ká má ṣe jẹ́ kárẹ̀ mú wa. Gbogbo wa ò lárí bùkún gbà. Lágbára bàbá wa lọ́run. Mo wojú ẹ Ọlọ́run mi hàn. Dá mi lóhùn, dá mi lóhùn, dá mi lóhùn bàbá.
Àníyàlẹ́nu ta ló jẹ́ Fèmí náà? Ọlọ́run sórí àdúrà táwọn máa gbà ní wípé kọ́lọ́n ṣáà máa ṣọ́ wa, kọ́lọ́n máa jẹ́ káwa rí irú ẹ̀. Imagine ìkan tí èèyàn fi ọwọ́ ara ẹ̀ kó jọ, kó dẹ̀ dédé di ọjọ́ kan kí gbogbo ẹ̀ dẹ̀ parun.
Wo tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ilé ta bá fi tọ̀, ìrì ló máa padà wó o. Kí ló mi? Ó èmi gan ti ń rò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìsàlẹ̀ ọ̀rọ̀ Jíbọ́lá ó lẹ́gbẹ̀ẹ́ nú. Ṣé kò tán báyìí?
Báwo ló ṣe sọ̀rọ̀ báyìí náà? Ọ̀rẹ́ wa là ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. Sórí ìkọ́ ẹ̀ ká máa sọ̀rọ̀ gbélé yìí. Bí a ṣe máa wá solution sí nǹkan tó ń ṣẹlẹ̀ sí gangan gangan ló yẹ ká máa sọ̀rọ̀ lé lórí.
Òun Kọ́lá, ọ̀rọ̀ ti kọjá bó ṣe rí. Èmi ò lérò pé solution kankan wà tá a lè wá sọ̀rọ̀ yìí. Odidi company kan mà là ń sọ yìí láàrin ọjọ́ kan. Ẹ ṣe bí wọ́n mi ò tó, àfi kọ̀ọ̀kan fa òun ló kó Jíbọ́lá sí wàhálà tó wà yìí. Ẹ na òun ló lówó jù, òun ló ṣe lè jù, kí ló ṣẹlẹ̀? Ṣáwò kì í ṣe yàn, iṣẹ́ kankan la jọ ń ṣe. Ó gbàgbé ọ̀rọ̀ Jíbọ́lá, àwọn ló ń play nírọ̀lẹ́ yìí.
Ṣó gbádùn ṣá? Ṣára ìyá ṣá? À ń sọ̀rọ̀ Jíbọ́lá, òun sọ̀rọ̀ bọ̀. Kí ló ń ṣe ẹ́ náà? Ṣé o mọ̀ ẹ́ pé ìgbà ìṣòro là ń mọ̀ rẹ ni?
Ó ṣì wà lórí ọ̀rọ̀ Jíbọ́lá. Tó bá dé ìrọ̀lẹ́ pàdé.
Wọ́n ẹ máa serious.
Monday bó nìkan ńlẹ̀, bó ní ọmọ dáadáa ọ̀sẹ̀ ìjẹta ńlẹ̀, bó nìkan wọ́n lọ bèrè mi ní ọ̀dọ̀ mi.
Mo ti check yín.
Tó yẹ náà mo tẹ́nìsì mo gbà ọmọ dáadáa ni ọ̀sẹ̀ ọ̀fẹ́ fún mi ní nǹkan kan nù.
Mo máa fún yín bọ̀ kò tí yà ń sìn. Mo fẹ́ get àwọn facts kọ̀ọ̀kan ni.
Kí ni o?
Mo ń gbọ́ pé ọ̀nà ẹ fẹ́ padà sí ilẹ̀ Haúsá àbí nǹkan kan. Kí ló ṣẹlẹ̀? Because èmi ti ń rò everybody, inú everybody ti ń dùn pé at least a tún ti ní àgbàlagbà nínú ẹbí wa tó máa tọ́ wa sọ́nà kankan bẹ́ẹ̀ yẹn.
Ìyá aláṣọ náà sì ń bẹ láyé, àgbàlagbà làwọn náà, wọ́n tún jù mí lọ, ó kàn jẹ́ pé obìnrin làwọn ni kò yọ nísìn. Àìmọye àwọn ọkùnrin náà tó sì jẹ́ pé bí ọdún 2 ọdún kan mọ̀ gbà lọ́wọ́ wọn, ẹ mọ̀ fáwọn òyìn náà ṣe olórí ẹbí lẹ̀. Sóòrè mi yìí ó dáa kẹjẹ rìnrìn àjò mi kọ́nú lórí ẹbí yín kọ́kẹ́ ní wọ́n ń bẹ lẹ́yìn odi kí n wá pẹ́ bí mo pẹ́ ti ń pẹ́ ọ̀sán ju kí n wá wà nítòsí kẹsàrẹ́ bò mọ́lẹ̀ lọ.
Kí ló ṣẹlẹ̀ o?
Kò ṣe láti ìgbà tí mo ti bá àbúrò mi tí mo ti bá sọ̀rọ̀ ní ọmọ ẹ̀gbọ́n mi ni mo ti ń rí àwọn sáìn kan lóríṣiríṣi lóríṣiríṣi àti rí ìyá ayé. Àbí kí ni túmọ̀ pé kẹ́yẹ ọmọ gbéyàn káàkiri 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 láì ṣe Uber, láì ṣe helicopter àbí aeroplane tí ọmọ gbéyàn fò ẹyẹ yìí ni gbogbo gbà. Nígbà sì bẹ̀rẹ̀ sí ní gbàdúrà àtúndúpẹ́ àṣẹgun ẹlẹ́yẹ fífò ń wọ̀n fò lórí ẹyẹ mọ́. Èyí tí mo ń lá lọ́wọ́ tá a wà yóò dáa o. Ńgbà mo bára mi ní shrine tí wọ́n gbóúnjẹ lẹ̀ pé mo jẹ.
Ṣé ẹ jẹ́ ṣá?
Ẹ wọ́n kọ́kọ́ jẹ́ torí ìgbín tútù bó ní mo jẹ ìgbín tútù láì ṣe pé kíní mo ti fara yanu pé àbọ̀lẹ̀ ti gbé ìgbín tútù wá pé kí mo jẹ. Wọ́n sì bẹ̀ ń gbà sorry sir, we are sorry sir, wọ́n ti gbé padà sí kísìnù. Wọ́n máa wọn sẹ́ẹ̀fù tó bá wọn ṣe. Wọ́n roast kíní bí wọ́n ti ń gbé kaná lọ́wọ́ ní kísìn báyìí wọ́n ń ta sánsán já sánsán gidi.
Wọ́n yí láta. Ẹ wá jẹ́.
Mo tún mẹ́mu sí i.
Ah,
Ńgbà mo wá jí sọ fẹ́ gbàgbọ́ pé ẹmu tí mo mu lójú àlá ń pa mí lójú ayé. Ìgbín tó láta tí mo jẹ tó ní magi ń sì ń dùn atátúntà ń lẹ́nu ńgbà mo jí.
wow.
Wáò nìkan lọ sí wáò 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 lèmi sí ńgbà mo gbọ́. Kó yọ sórí gbogbo àwọn kinní mọ́ àgbà kí ló ṣẹlẹ̀ gangan, kí lẹ̀ṣẹ̀ mi, what have I done, kí ló dé? Ah, ibẹ̀ mo ti wò pé bí n bá gbọ́n ẹ jẹ́ n padà sí dísẹ́ mi àárọ̀. Ah, èmi ni sífmẹ̀tì níbi tí mo ti ń bọ̀, sífmẹ̀tì gbogbo àwọn ọmọ tí mo kọ́ sẹ́ni wọ́n ti fi sẹ́mi tí ìsun rere ní Haúsá. Kí ló ṣẹlẹ̀? Mo lè tọ́já pé òun gangan ló wà ní Aṣọ Rock tí ṣe tì fún àwọn pẹ́sidẹ́ǹtì, èmi mo kọ́ sẹ́.
President.
Bẹ́ẹ̀ ni èmi mo kọ́ sẹ́, ọ̀dọ̀ mi ló ti kọ́ sẹ́. So ní o máa ọbẹ̀ tà kí mi gan padà o, kí n máa para mi sí àyín o. Bọ́ ti jẹ́nu òsì ìdínú.
But gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí mi tí understand. Irú àwọn àlá tẹ́ sọ pé ńlá yẹn sìn kò ní nǹkan kan ṣe. Kò ní nǹkan kan ṣe. Irú bẹ́ẹ̀ sọ pé ẹ sùn, ẹ jẹ̀gbín. Bóyá nǹkan tẹ́ rò kẹ́ tó sùn ni pé bóyá kẹ́ rí nǹkan tó lè gbé yín ṣayé, bóyá kẹ́ lọ síbi tí wọ́n ti ń ṣègbín, kẹ́ jẹ̀gbín, kẹ́ mẹ́mu, bóyá nǹkan tẹ́ rò sùn nìyẹn. Tàbí pé irú nǹkan tẹ́ sọ yẹn sìn, bóyá ẹ ti lé nǹkan tẹ́ ronú sí pé àjẹlẹ̀ nìyí. Nǹkan tẹ́ máa fi lálàá nìyẹn every time.
Ẹ dákun, wọ́n máa ń di ọ̀wọ́n lè dè mí lóòótọ́ kí n tó sùn mo wo eré tó jẹ́ pé wọ́n ń jẹ̀gbìn wọ́n mẹ́mú bẹ́ẹ̀.
Ṣé ẹ rí nǹkan tí mo sọ?
Mo wo eré ni mo fi sọ́kàn, mo kàn wo fíìmù eré orí ìtàgé, mo kàn wò wọ́n jẹ ìgbín àti ẹmu nínú bẹ̀, àwọn tí wọ́n ṣeré kínní ọ̀tán ìyún kan ló ní mo fi ó sì jẹ́ pé tèmi bá rí sùn lèmi ò fi lálàá.
Superstition lásán ni gbogbo nǹkan tẹ́ ń sọ yìí.
Ọmọ ọdún mélòó ni ọbọ̀ ti wà?
Mo ti wà bí 35 years.
Àbájọ wọ́n ṣẹ̀ṣẹ̀ bí ọ ní òtí dé. Pikin mo ń bá sọ̀rọ̀ látàárọ̀ sá.
No, like 35 years old.
Pikin ni ọ kí ló ẹ mo ti pa ẹ jọ̀dá kan, kí ló ṣẹlẹ̀? Ọmọ ọdún mélòó, 35 years old. Sọ ọmọ yìí ojú ọrí tèmi, sọ ọmọ yìí tí mo gbà lọ́wọ́ ìyá tó bí ọ gangan. Ah, gbọ́ jẹ́ sọ kíní kan fún ọ, sọ́ọ́dún tẹ́ bá 35 tọ̀sán ìgbà náà lọ́mọdé ṣẹ̀ṣẹ̀ ń rí séńgì tí ọmọ blow dànù, tí ọmọ fi sòsì, tí ọmọ fi sòsì tí ó bá wù. Ọ̀pọ̀lọpọ̀ yín là ń rí káàkiri, àwọn tí wọ́n ń gbé mọ́tò ńláńlá káàkiri, tí wọ́n ń ṣe káàkiri ohun 35 tí wọ́n wà lọ́fàá. Sórí bàbá máa fi bọ́ sí bíi 40, 42, 45, kò yọ nísìnyí, wọ́n mọ̀mọ́ díẹ̀ díẹ̀ ẹ wá o, nǹkan tí wọ́n pè láyé wa o, kò yọ nísìnyí. Àwọn ayé ò tí ì rí ẹ̀yin pikin nísìnyí. Nígbà bá ń bọ́ sí bíi 60 bíi tiwa nísìnyí lẹ́ẹ̀mọ́ mọ̀ pé ẹ dákun o, kí ló ń ṣẹlẹ̀? Ìwọ sọ wípé gbogbo tèmi sọ yìí superstition ni, ṣé wọ́n tí wọ́n pa fún yín ṣọ́ọ̀ṣì nu? Ah, mọ̀ ṣe o, àwọn pásítọ̀ wọn ní gbowó lọ́wọ́ àwọn ọmọ ìtòrí ọ̀lọ́, ẹ sì fẹ́ pa àwọn ọmọ yìí kékeré. Ọ̀dà Olúwa o, Ọlọ́run ò gbọ́, wọn ò gbọ́dọ̀ fojú sunkún wọn yìí, ayérayé o, wọn ò gbọ́dọ̀ fojú sunkún rẹ̀ bàbá gbọ́.
Kan ẹ má lọ anywhere. Nígbà tẹ nígbàgbọ́ nínú àdúrà báyìí, nígbà tẹ wá lára tẹ jí kílódé gbàdúrà.
Ń ṣẹlẹ̀ lọ́tùn lósì kí fi ronú ṣe ra yín léṣe o. Ẹ wò, ẹ mọ̀ pé ẹ̀dá tó bá máa ga láyé, ó ní láti tìrò. Nǹkan tèmi kàn mọ̀ ni pé láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á fọ̀rọ̀ yín jọ wọ́n lójú. Ṣẹ gbọ́, ẹ fọkàn yín balẹ̀. Ọlọ́run á fọ̀rọ̀ yín jọ wọ́n lójú. Ẹ má ronú mọ́ o. Ṣe mọ̀ pé ẹ̀yin nìkan ni mo wò lójú.
Ṣé my dear, ó kó àdúró tì mí, pàápàá jùlọ ṣùgbọ́n gbogbo ìgbà tó bá ti ń bá mi sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ ìtùnú báyìí, mo máa ń feel relieved. Thank you.
Sister, ẹ̀yin náà ò rí bẹ́ẹ̀ sí mi náà. Ah, ah.
Sí wàhálà.
Àǹtí mi, ó ní nǹkan tí mo fẹ́ bá yín sọ. Mi ò dẹ̀ mọ̀ bí tẹ́ bá ní wò pé ọgbọ́n ọmọdé tèmi ni mo fi sọ. Mo ní pásítọ̀ kan. Ọlọ́run ti ara ẹ̀ ṣiṣẹ́ ìyanu. Tẹ́ bá sunkún wọlé, ẹ máa rẹ́rìn ayọ̀ jáde ni.
Èmi nígbàgbọ́ pé kò sí nǹkan tádùúrà ṣe tì. Irú pásítọ̀ tó wá ń sọ̀rọ̀ yìí, ṣé oṣù ẹ̀kọ́ máa wà reliable ṣá?
Ah, àǹtí mi, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Tẹ́yìn gan bá débẹ̀, tẹ́ bá débẹ̀, ẹ máa fojú ara yín rí. A very young pastor, but ọlọ́wọ́ ọdún ni.
Tó wọn bá ti mọ̀ yẹn, bá ti pẹ́ kò kì í yá mọ́ gbà yẹn.
Ẹ má worry, màá pè wọ́n tó wọ́n máa sọ ọjọ́ tá a máa wá.
Bó bá ti yá, I mean,
Àǹtí mi, ẹ wo, ọ̀rẹ́ mi kan ṣẹ̀dẹ̀ mi, so mo fẹ́ wo nǹkan tí mo lè rà.
Okay. Ọkùnrin àbóbìnrin?
Obìnrin ni.
O lè pè kọ́nà àwọn ọmọ yẹn kọ́ assist ẹ.
Bó nìkan pẹ̀lẹ́ oje
Àdúpẹ́. Ẹ fẹ́ ṣe ní ẹ fẹ́ rí mi, ó yà mí lẹ́nu díẹ̀ pé ṣé kò sí.
kọ́mọ́ bá sí náà ni.
Ẹ ṣé kò ń ṣe pé ọ̀rẹ́ mi ti.
Ọmọ dáadáa lọ̀rẹ́ rẹ̀. Àyẹ̀ní bá ti rí ẹ̀yin méjèèjì bó rí bẹ́ẹ̀ ti ṣe ṣe ẹ mọ̀ pé ọmọ dáadáa ni kọ́ńpìnì yín o. Ọmọ nítorí nínú olóòbó ṣe pòwe. Ó ní look at me, show me the friend it is me and I tell you the truth.
Tó lóyìnbó sọkọ nìyẹn. Olóyìnbó, show me your friend, I will tell you who you are.
Òun náà mọ wí bó ti jẹ́ gangan nù. Ọ̀rẹ́ dáadáa lẹ́yìn méjèèjì kò yọ nísìn. Àmọ́ nǹkan kan ló ṣẹlẹ̀, mo nídìí ìrànlọ́wọ́ rẹ ni.
Ìrànlọ́wọ́ mi.
Supportable rẹ mo nídìí.
Ṣé kò sí?
Kò sí, mo fẹ́ padà lé Haúsá. Mo wá nídìí owó ọkọ̀. Bó bá jẹ́ pé o lè bá ń wọ́wọ́ ọkọ̀ tí mo lè lọ lálẹ́ lálẹ́ àbí ọpẹ́ jù àárọ̀ ọ̀la kí n tẹkọ̀ létí kí n padà bí mo ti wá, ìyẹn mo ní wá sọ fún.
Ẹ fẹ́ padà sílẹ̀ Haúsá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ wá ní ìdí owó ọkọ̀. Ṣé ẹ ti jẹ́ kí ọ̀rẹ́ mi mọ̀ pé ẹ ti fẹ́ padà?
Àwọn ọ̀jọ̀ mọ̀ kò gbọ́dọ̀ mọ̀. Bàbá yìí wọ́n fẹ́ mọ̀ ni òun ní ó fún mi lówó ọkọ̀, wọn fi mọ̀ náà ni. Bí n bá jẹ́ ọmọ kò ní fẹ́ lọ. Èmi wá fẹ́ snaking ni, mo fẹ́ snaking lọ sí ilẹ̀ Haúsá ni.
Ṣé kò sí? Kò sí kan.
Ọmọ ọ̀dọ̀ àgbà ni ọ́. Ìbá ayé o, ayé mojúbà o. Sọ̀mọ́ pàjẹ́ ni ìyálé ọ̀rẹ́ rẹ̀.
Jẹ́ ni.
Ajẹ́ ni. Torí rẹ̀ ni ò ṣe bímọ, ó ti mú gbogbo kíní ilé ọmọ rẹ̀, ó ti fi gbàgbára tán. Kò yọ nísìn. Èmi sì rèé sọmọ. The things the eye saw lọ́rọ̀ tèmi is for you children. If you clap the word, you will never see. Ìtí àgbàlagbà bá rí báyìí, ọmọdé gun orí òkú kọ́ lè rí. Kò yọ nísìn. Gbogbo ní tèmi rí ẹ̀yin ò rí. Nítorí ẹ̀ ni ò ṣe bímọ. Inú rẹ̀ mi sì dá sí tí mo bọ́ọ̀rẹ́ rẹ sọ̀rọ̀, èmi mọ̀ pọ́ọ̀rẹ́ rẹ ti jẹ́ kíní obìnrin ọgọ̀gàn mi mọ̀ ń tọ́ sọ fún ìyàwó rẹ̀. Lẹ́yìn pé mo bá àbúrò mi ọmọ ẹ̀gbọ́n mi sọ̀rọ̀ báyìí, wọn lálàá oríṣiríṣi. Èdè sùn gbogbo bàtà yẹn bá ń sùn lálá lẹ́hùn. Àwọn ẹyẹ ni mo ń gbé mi káàkiri ìlú. Mo ń táfù káàkiri ni, mo ń jókòó sọ, gbogbo máàpù ìlú ìpápátá mọ̀mọ́. Ó ké báyìí là wà. Nínú gbogbo nǹkan tí mo ń lọ ńlẹ̀ lóru. Wọ́n mọ gbogbo bó lè ń jà àwọn ò rí pé àwọn olè ń jà ní ilé eléyìí o. Àwọn aláṣẹ́wó kan wà níbí yìí o. Kí ó ké làwọn tí ń fly àwọn fly ni fly away Peter, fly away Paul, àwa là ń jẹ́ bẹ́ẹ̀. Ìdí nù tí mo fẹ́ sá fún olórí ibú wọn, kọ́ má fi tí wọn kó bá mi o, jẹ́ n fi wọ́n lẹ̀ o, kọ́ wọ́n jọ ọmọ yanjú ayé ara wọn, kí mi ọmọ bá tèmi lọ.
Okay. Ṣé mo wọ́n tó ṣẹlẹ̀ báyìí? Ẹ Kí ó dọ̀là, èmi máa pè yín.
Mo fi gbàlà rẹ dọ́là.
Èmi máa pè yín fúnra mi ni màá pè yín lọ́la.
Ọkọ̀ lù mí kò yọ nísìn.
Bẹ́ẹ̀. Ok, tẹ bá ní ẹ tiẹ̀ fẹ́ padà sí, ẹ̀yin tẹ ti di ará abi tẹ́lẹ̀, kí lẹ fẹ́ lọ máa ṣe lọ́hùn?
Ṣebí sẹ́kọ̀ọ́ mo ṣe kí n tó wá.
Ẹ
Èmi rò pé mi bá débi iṣẹ́ mi ó tún gbòòrò sí ni àwọn ń ṣe wọ́n táìtì mi bì, wọ́n fún mi gbẹ ni o, wọ́n mú mi sọ́wọ́ gidi kò yọ.
iṣẹ́ kí ló ń ṣe lọ́hùn?
Èmi wọ́n ń dín búrẹ́dì àtẹ̀yìn àti tíì fáwọn èèyàn ní lóru lóru.
Mẹtí.
Mẹ́tí ìyọ́ ti yọ. Bàbá gbọ́ mi tí a gbà èmi ní gbogbo olórí mẹ́tí nígbà tá a fẹ́ ṣe association wa, èmi wọ́n fẹ́ ṣe president ilé Haúsá tí ìpàṣẹ pé mo wálé ni èmi.
Ẹ ẹ ẹ máa ń sọmọ lúwọ̀n.
Èmi mọ kọ́kọ́ bẹ̀rẹ̀ sẹ́mi tí ń bẹ, èmi mọ la gbogbo Haúsá tí ń ṣe mi tí lójú, èmi ní èmi mọ kọ́kọ́ bẹ̀rẹ̀ ìdínú tọ́fà ọmọ kankan ọmọ mẹ́mẹ́
Ẹ ẹ lórí ọ̀rọ̀ owó yẹn, ẹ jẹ́ kó dọ̀là. Èmi máa pè yín.
ọ̀la ọ̀sẹ̀ mọ́ fìgbàlà rẹ dọ́là ọmọ yìí
Bẹ́ẹ̀. Fúnra ara mi ni màá pè yín lọ́la.
ọ̀la ọ̀daràn wọ́n mọ ọ̀sẹ̀ mọ́ fìgbàlà mi dọ́là dákun.
Bẹ́ẹ̀. Fúnra ara mi ni màá pè yín lọ́la.
Ọ̀ṣọ́ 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 kò sí ní dàbí àwọn promise táwọn olórí wa wọ́n ń ṣe fún wa ń lu yìí.
Bẹ́ẹ̀. Ọ̀nkú, ẹ̀gbọ́n ọ̀rẹ́ mi lẹ jẹ́ ẹ̀.
Ọ̀dà kò bu bọ́ bá jẹ́ bẹ́ẹ̀ kò sí láàbù èmi ọmọ lọ bọ́ bá di ọ̀la tomorrow òun ọ̀sẹ̀.
Ṣùgbọ́n màá pè yín, pè yín.
Ẹ̀kùn ńlẹ̀ ọmọ odò àgbà èmi ni ó ṣe gan ayé ò ní lé ọ ọ ní mọ́ jókòó sórí ẹyẹ káàkiri lóru ọ̀sẹ̀ mọ́rí ọ̀nà.
Ah, àmì àmì mi ò.
Ènìyàn, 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 ènìyàn ó ní ẹ̀bẹ̀ o. Ènìyàn, ènìyàn, ènìyàn o, ènìyàn ó ní ẹ̀bẹ̀ o. Ojú ó ṣe fi mọ̀ wá ẹ̀dá o. Kálábà mi kún ẹ̀dá ni. A ò bá rẹ́ níta fẹ́ tí ò fẹ́ ni. Ẹ̀rù
Ẹ ṣé, mo dúpẹ́ sá.
ayé má bà mí
Madam,
Sá.
o.
kò tọ́pẹ́ rárá.
Ibi ẹ̀dá lúgọ sí la ò mọ̀, ilẹ̀kùn àánú ẹ má jẹ́ ó tí o imú o òun wá ṣe bí.
Ṣe rí ètò tibí tó kù yẹn ni mo kàn fẹ́ kẹ́ ẹ jẹ́ kó fast, kẹ́ tètè ṣe ojúṣe yín lórí yẹn.
Ẹ̀mí pé balance ẹ̀ àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ bó ṣe bẹ́ẹ̀ ṣáà ti rí ₦700,000 yẹn.
Mo ti rí yẹn o, mo ti rí 700.
Ó kù 500.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má worry, màá ṣe.
Ọ̀dà kò burú, Ọlọ́run á ràn yín lọ́wọ́, Kristi á ràn yín lọ́wọ́.
Àmín, àmín Jésù. Àmín.
Ṣe rí tí mò ń ṣe lálàyé lórí 500,000 tó kù yẹn ni wípé ṣe rí 700 àkọ́kọ́ tẹ kọ́kọ́ san yẹn àti fi ṣe ohun tó yẹ ká ṣe, gbogbo àwọn ohun tó tọ́ àti tó yẹ àti fi yẹn ṣe, ṣùgbọ́n 500,000 tó kù yẹn, ìyẹn la ṣe máa fi pèsè àwọn nǹkan kan tá a máa gbé síwájú Ọlọ́run ọba tó máa fi dá wa lóhùn fún tá à ń fẹ́ ní kíákíá.
Àìmọye ibi tó fojú jọre, àìmọye ire tó fojú jọ bí, ẹ̀dá ó máa kù sọ́wọ́ wa. Torí tafàtafà ò ká
Mo dẹ̀ nígbàgbọ́ pé pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run ó ti di ṣíṣe, Ọlọ́run á dẹ̀ ṣe ní rọrùn lágbára.
Sí wàhálà. Ẹ béèrè lọ́wọ́ àbúrò mi bí mo ti ṣe sọ pé mo máa ṣe yẹn, ó ti di ṣíṣe lágbára Ọlọ́run.
Àmọ́ madam, ẹ máa bá mi bá àbúrò yín sọ̀rọ̀.
Sá.
Bó ṣe wà yìí kì í wá sílé ìjọsìn gbogbo gbà o, ó ti pẹ́ tó ti wá o, àbí mo parọ́ ni?
Rárá sà, kò rí bẹ́ẹ̀ sà, mo busy ni.
Ah, má busy, kò dáa, kò dáa, má busy. Tí Olúwa ló ṣe kókó. Gbogbo wípé busy yẹn, èyí tó ṣe àkọ́kọ́ nínú ìrìn àjò ayé ẹ̀dá láyé yìí, òun ni kó súnmọ́ Ọlọ́run. Tó bá ti súnmọ́ Ọlọ́run, gbogbo ìgbésẹ̀ tó bá yẹ kéèyàn gbé yẹn, Ọlọ́run á báyàn gbé.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn wà very important. So ẹ bá mi bá sọ̀rọ̀ dáadáa.
A máa wá sí church.
Ọ̀dà kò burú, ẹ ṣé gan ni o, ẹ ṣe kí.
Ẹ ṣé, mo dúpẹ́.
Èrègbè tó bá dẹ̀ ti fọ́ ẹ ṣáà ẹ ṣé gan ni o, ẹ bá mi kílé o. Dùgbẹ̀dùgbẹ̀ ṣá lọ́rọ̀ yìí o, tó bá yẹ jábọ̀ o, tó.
Ikú wọnú jẹ. In fact, nǹkan tá à ń sọ gbọ́ngàn lélẹ̀. Ha! Àwọn olólùfẹ́ méjì tí wọ́n nífẹ̀ẹ́ ara wọn, tí tọmọdé tàgbà, tí wọ́n fi ọlá àfẹ́ wọn tí wọ́n fi ń tọrọ. Ọkọ àti ìyàwó tí wọ́n fẹ́ra wọn sílé gan, wọ́n ń kọ́ ẹ̀kọ́ ìfẹ́ lára wọn.
In fact, ó shock mi gan. Jìnnìjìnnì bò mí ìgbà tí mo kọ́kọ́ gbọ́ bad news yẹn pé Ṣẹ̀yẹ kú. Mo ké, wọ́n tí mo fẹ́ lè sun ẹ̀jẹ̀. Ìgbà tí mo rí àwọn aládùúgbò gan tó ń ké nítorí ikú Ṣẹ̀yẹ, bẹ́ẹ̀ kì í ṣe family wọn. Kò dìgbà tí Ṣẹ̀yẹ bá jẹ́ family èèyàn kí ọ̀rọ̀ kú ẹ̀ tó lè dùn yàn.
Kind, he is so humble and respectful. Bùkọ́lá nìkan kọ́ ló nífẹ̀ẹ́ o. Gbogbo ènìyàn tó mọ̀ pátá ló nífẹ̀ẹ́, àtọmọdé àti àgbà. Ẹ wò, ká má parọ́, mi ò tí get over ikú Ṣẹ̀yẹ till now.
Ó máa ṣe o. Àánú Bùkọ́lá máa ṣe mí o. Nítorí bó ṣe love ara wọn tó yẹn. Ikú Ṣẹ̀yẹ máa dùn gan o.
Ó tẹ̀ ní tẹ bá rí Bùkọ́lá, ńṣe ló dàbí wèrè tó ń kanra bí ajá elékùkù. Ta ló máa ṣe tí ò ní kanra bí ajá elékùkù? Ẹ wò, àfi kí gbogbo wa máa gbàdúrà kí ló ṣẹlẹ̀ burúkú yìí kó má ṣẹlẹ̀ sọ́dọ̀ wa o.
Bẹ́ẹ̀ ni o. Nítorí ẹni kù ló mọ̀, ẹni bá òun ló lè sọ. Ire ṣáà ni kó máa yà sọ́dọ̀ wa.
Ajábọ̀ o, àtàbà mi ò mọ̀ wọ́ o. Káfọ̀ tún ọ̀tún káfòsíwòsí o níjẹ́
Ọkọ mi,
Hey, babe.
kọ́wọ́ mọ́ ìtẹ́lá. Àwọn ara wọn ní ṣe ra wọn o, ẹ̀jẹ̀ ká fura.
ò ṣe. Ṣé o mọ̀ pé ṣàṣà lọkùnrin tó lè ṣe gbogbo nǹkan tó ń ṣe fún mi, tó lè ṣe fún ìyàwó ẹ̀?
Ènìyàn, ènìyàn, ènìyàn ènìyàn ó ní ẹ̀bẹ̀ ní ẹ̀bẹ̀ o.
Baby, ẹ̀mí ló fẹ́ máa dúpẹ́ lọ́wọ́ mi.
Jẹ́ kí n dúpẹ́.
Gbogbo nǹkan tí n bá ṣe fún ẹ, mo ń ṣe fúnra mi. 'Cause you're my love.
Ìwọ jẹ́ kí n dúpẹ́. Torí tèmi yé mi.
Okay.
Thank you.
I got baby.
Thank you, babe.
God bless you. So,
But ó ní nǹkan kan tí mo fẹ́ sọ fún ẹ.
kí ni nǹkan náà?
Pé
What is it again?
owó tó fún mi fún business tí mo sọ fún ẹ pé mo fẹ́ ṣe the last time yẹn, the 700,000.
Okay. Okay.
Ó dàbí pé kò lè tó mi. Mo á wò pé bóyá tó bá lè bá mi fi.
Ṣadé, pẹ̀lú gbogbo ọjà tó wà nínú ṣọ́ọ̀bù yẹn, wọ́n tún ṣì ní ìdánwò mi láti rajà sínú ṣọ́ọ̀bù. Is there anything you're hiding from me?
Kí ni mo fẹ́ hide fún ẹ? No.
Okay, fine. Ìdí tó ṣe ń béèrè owó bákanbákan lẹ́nu ìjọ mẹ́ta ìkànnì ṣáà ti fún yẹn ní problem. You know I will do anything for you. Wọ́n ṣe kìí ṣe pé nǹkan kan wà tí òun kówó sí àbí tó ń gbowó lọ́wọ́ ẹ̀ tó fẹ́ sọ fún mi.
No. Mo kò fẹ́ expand sí ni.
Pẹ̀lú bí ṣọ́ọ̀bù ẹ̀ ṣe rí yẹn, Ṣadé.
Ṣebí fún ìwúrí tiẹ̀ náà ni.
Okay, fine, no problem. You know I will do anything for you.
I know.
500,000.
That's my babe.
God bless you.
Ṣé ọkọ mi.
Kò tọ́pẹ́ rárá. Gbogbo nǹkan tó bá ti máa múnú ẹ̀dùn ni mo máa ready láti máa ṣe fún ẹ.
Thank you.
Mo ti fún ẹ ní ₦700,000 tẹ́lẹ̀ àbí?
Yes, 700.
Má ṣe báyìí. Okay. Mo ti transfer another 500,000 naira.
Okay, making 1.2.
But mo ṣàbọ̀ fẹ́ tó bá mi mójútó tó make sure pé gbogbo nǹkan tó náà máa ṣe fún mi, gbogbo ẹ̀ ni wọ́n ṣe. Wo tọ́lọ́run bá lè ti ipasẹ̀ wọn gbọ́ àdúrà mi, ìwọ náà kúkú mẹ́gbọ́n tó ní.
Oh, sister mi, Ọlọ́run á gbàdúrà yín.
Màá jọ wọ́n lójú.
Mo ti sọ pé tẹ́ bá ti rí mi, kẹ́ máa fọkàn yín balẹ̀.
Ẹ ṣe máa jẹ.
You know I love you.
I know you do. Ó pè mí tó bá ti tán.
All right.
Ó ṣe.
Ó dá pé nǹkan tó ń sọ pa àbúrò ọ̀gá, it's true.
Bó ṣe rí gangan ni ó dà pé wọ́n máa ń gba madam bí mo ti ń suspect ẹ̀.
But kí ló kàn wá? Ṣé báwọn ní family kan náà?
Problem tí wọ́n nìyẹn, I don't know.
Àbí náà? Má.
Gbàdúrà mi ládé o.
Ìwọ Ọlọ́run ẹlẹ́dàá mi,
Arínúróde, olùmọ̀ràn ọkàn.
Dàdúrà mi ládé o.
Ìwọ ló dá ewé, tó dá egbò,
Wo bí mo ti ṣe níwájú rẹ bàbá.
tó dá ẹni tó fún mi ní eléyìí, tó tún dá èmi tí mo fẹ́ lò.
Dàdúrà mi ládé o.
Ìwọ Ọlọ́run, jẹ́ kí eléyìí bá mi lára mu.
Àwọn àti wojú Olúwa.
Jẹ́ kí inú mi dùn káyọ̀ mi kún. Jẹ́ kọ́lẹ̀ ọmọ kó sọ nínú ẹ̀.
Ká má ṣe jẹ́ kárẹ̀ mú wa. Gbogbo wa ò lárí bùkún gbà lágbára bá wá wá lọ́run. Mo wojú ẹ Ọlọ́run mi hàn, dá mi lóhùn, dá mi lóhùn, dá mi lóhùn.
Ajé wá mi wá o nílé ayé. Ajé wá mi wá o, mo mà ti ṣògùn. Ajé yá lé mi, mo mà ti dọ̀gẹ̀dẹ̀ o. Ajé wá mi wá o nílé ayé.
Ènìyàn, ènìyàn, ènìyàn o, ènìyàn ó ní ẹ̀bẹ̀ o. Ènìyàn, ènìyàn, ènìyàn o, ènìyàn ó ní ẹ̀bẹ̀ o. Ojú ó ṣe fi mọ̀ wá ẹ̀dá o. Kálábà mi kún ẹ̀dá ni, a ò bá rẹ́ níta fẹ́ tí ò fẹ́ ni. Ẹ̀rù ẹ̀rù ayé máa bà mí o. Ibi ẹ̀dá lúgọ sí la ò mọ̀. Ilẹ̀kùn àánú ẹ má jẹ́ ó tí o imú ògóhùn wá ṣe bí. Ayé ẹ jẹ́ ká fura o, ayé ẹ jẹ́ ká fura. Àìfura ọmọdé ló jẹ́ kọ́mọdé jìyàn láì darí wálẹ̀. Àìmọye ibi tó ń fojú jọre, àìmọye ire tó ń fojú jọ bí. Ẹ̀dá ó máa kù sọ́wọ́ wa ni o. Torí tafàtafà ò máa sinmi. Ẹ jẹ́ ká kíyèsí o, ayé máa gbà fura. Ènìyàn, ènìyàn, ènìyàn o, ènìyàn ó ní ẹ̀bẹ̀ o. Ènìyàn, ènìyàn, ènìyàn o, ènìyàn ó ní ẹ̀bẹ̀ o. Ojú ó ṣe fi mọ̀ wá ẹ̀dá o. Kálábà mi kún ẹ̀dá.
Ajé wá mi wá o nílé ayé. Ajé wá mi wá o, mo mà ti ṣògùn.
Ó mọ̀ mi dáadáa. Ọmọ àgbà lèmi.
Kì í ṣe àlá lásán.
Èmi bá àwọn àgbà jẹ, mo bá àwọn àgbà mu.
Kì í ṣe àlá lásán.
Mi sọ fún ẹ pé o mọ̀ túmọ̀ àlá yìí. Èmi ò kí ń rọ́ àlá. Àmọ́
Kì í ṣe àlá lásán o.
ṣé kò ṣe pé o ti tẹ́ǹdì níbì kan tó fẹ́ sọ fún mi?
Bóyá mo ṣoògùn owó ló ń try láti sọ.
Bá wa gbọ̀ngbọ̀n.
Bẹ́ẹ̀ni,
Ṣé èèyàn máa ń ṣoògùn owó kó má mọ̀ pé ó ń ṣoògùn owó ni?
ó máa ń ṣẹlẹ̀ o.
Mm.
Ire lójú ayé làwa ń fẹ́
Wọ́n máa ń ṣe ògùn fún yàn tí wọ́n ò ní sọ pé ògùn làwọn ṣe. Ó máa ń ṣẹlẹ̀ dáadáa.
Mm.
o.
Mm.
Bẹ́ẹ̀ni.
Ire lójú àlá ó bá wa gbọ̀ngbọ̀n.
Ok, fine. Tó bá jẹ́rù nǹkan báyẹn ni, mo kàn rántí pé ìkan ti ṣẹlẹ̀ rí ńgbà kan kí ìyá bàbá mi tó kú. Wọ́n ṣe nǹkan kan fún mi tó ní í ṣe pẹ̀lú bóyá bí orí bíbọ or something, but I'm sure kò kí ń ṣoògùn owó.
Àlá wa ní ká
Bánjí, àánú òṣògùn owó, inú ò bọ̀rí.
Hmm?
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí ni ìyàtọ̀? Ìwọ mọ̀ bóyá ògùn owó lọ ṣe fún ẹ tí wọ́n ò sọ fún ẹ. Ok, ṣé ìyá bàbá ẹ máa ní, "À, ọmọ mi já lọ, wá lọ ṣògùn owó."
Nǹkan méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni nǹkan tá à ń sọ̀rọ̀ nípa yìí náà. Ọ̀dọ̀ mi ni kùn wà tí mo bá yé mu. Èmi ṣáà ni mo lọ sọ́yọ́ tí mo tọ̀yọ́ bọ̀. Èmi náà ni mo jókòó tí mo ń bá yìí sọ̀rọ̀ yìí. Mo ní mi ò ṣoògùn owó, wọn kò ṣe bọ́rí fún mi ńgbà yẹn ni.
Bánjí, ṣé mi fẹ́ máa parọ́ fún ẹ ni? Àná tí ṣògùn owó fún ẹ.
Tí anybody ò bá tẹ believe mi, kò yẹ kó jẹ́ ọ̀rẹ́ mi ló ní gbà mí gbọ́. Kí ló ń sọ náà? Ó dẹ̀ tún repeat ẹ̀.
Ṣé mi fẹ́ máa parọ́ fún ẹ ni?
Ẹ ṣé èmi lèmi máa máa parọ́ fún ẹ ní?
Bánjí.
Ó ti ń jẹ́ kí ọ̀rẹ́ máa bí mi nínú bákan bákan. Nǹkan méjì tí ó papọ̀ ló ń sọ náà. Alọ́mọ ń gbóná, oní kó lọ yáná.
Bánjí, bó ló wá lọ báyìí?
Wo.
Máa ṣe lágbára Ọlọ́run ló máa bu yẹ̀pẹ̀ sí ẹ lójú. Wàá jẹ wọn mọ́ pẹ́pẹ́pẹ́pẹ́. O ò ní rí wàhálà, o ò ní rí kú ọmọ mọ́ lórúkọ Jésù.
Mo ti gbọ́ mi. Mami, ẹ má ní ní sùúrù. Ó yẹ kó tó wà lẹ́yìn dáadáa. Ẹ mọ̀ kó mọ̀ kó ṣoṣo tó kù fún mi lé. Mọ́mí, ẹ ṣàánú mi. Kò sí kòkó máa ṣe kò yẹ.
Mr. and Mrs. Ọlábànjí.
Doctor.
Òun lójú ẹ̀yin méjèèjì ń dán yìí. Madam, madam, ṣe ṣáà ń tọ́jú bébí mi, ẹ̀ ń tọ́jú ẹ̀ dáadáa. Ọlọ́run á bá wa dá sí, Ọlọ́run á wò ó. Ẹ mo kàn ní kí n ṣàlàyé àwọn nǹkan kan fún yín ni. That's why,
Ok, torí ẹ̀ náà la ṣe yọjú sí yín nígbà tẹ́ tilẹ̀ fẹ́ rí wa.
yeah, ó máa ń ṣẹlẹ̀, it's no big deal.
Ok.
Nǹkan tí Ọlọ́run bá kàn kọ fún yàn, kéèyàn manage it very well ni. The other time tá a ṣe test fún madam, nígbà tí result dé, I realize wípé ó máa léwu fún madam láti tún take in lẹ́yìn ọmọ tí wọ́n ti bí yẹn.
Ok.
I'm sorry, doctor. Ṣé nǹkan tẹ́ ń gbìyànjú àti sọ ni wípé bí mo ṣe wà yìí, kí lẹ́yìn ọmọ tí mo bí, kí n má gbìyànjú àti lóyún mi mọ̀ pé má bímọ mọ́?
Yes.
Kò lè jẹ́ nǹkan tí wọ́n ń sọ nìyẹn. Pé ìyàwó mi ò lè láǹfààní àti bímọ mi wọn, but doctor, why?
Bẹ́ẹ̀ni, medically ó léwu fún madam.
Láti lóyún àti bímọ mi.
Bẹ́ẹ̀ni.
Really? Ó yé mi ju bó ṣe lérò lọ. Àwọn jẹ́ ká kọ ọkàn wa pọ̀ sọ́dọ̀ Ọlọ́run. Kò sí nǹkan tó máa ṣe.
Kò sí nǹkan tó máa ṣe, kò sí nǹkan tó máa ṣe àbí? Ah! Ṣíbi.
Tani tani jáde? Àmúdù ọ̀dà tó tani wèrè wọ́n ní yé jáde? Múdù ọ̀dà tó gbogbo eléyìí tani tó ṣẹlẹ̀ ọ̀dà tó gbogbo.
Kí ló ṣẹlẹ̀ gangan? Ibo la gbà lọ tí mo kàn lè géètì yìí títẹ̀ òsì géètì?
Ẹ má bínú,
Ẹ ọ̀rẹ́ má bínú kankan o. Dákun, ṣé iṣẹ́ náà ló ń ṣeun? Ọ sì mọ̀ gbowó, ọmọ gbowó lọ́wọ́ àbó mi.
ẹ má bínú,
Tó sì mọ̀ gbowó tí ń ṣẹlẹ̀. Àbọ̀ àbá lọ̀rọ̀ tiẹ̀, àbọ̀ àbá lọ̀rọ̀ rẹ̀.
ẹ má bínú.
Ọkàn dàgbà ranu ọ̀dánú níranù lẹ́nu rùn jatijati. Ṣé ó sẹ́yìn ọ̀nù lé ni? Bánjí, ìyàwó Bánjí. Wo, ọ̀tẹ̀ dà. Dákun, àwọn ará ilé dà. Bàbá gate, àwọn ará ilé dà.
Sá kò yé mi,
Àwọn ará ilé dà, ìyá kìíní dà àti ìyáálé rẹ̀ jàre.
àlàáfíà ni wọ́n wà.
Mo gbogbo lé lọ.
Ẹ bọ̀ tẹ́ ẹ bá mi lẹ́nu géètì bíi nígbà tẹ́ ẹ bá mi lẹ́nu géètì tẹ́ ń bú mi, mo sọ fún pé ṣé ẹ fẹ́ ẹni kí n gbẹ́nu sọ ẹnu mi rùn, ṣẹ́nu tó rùn yẹn màá fi máa bá yín sọ̀rọ̀ báyìí.
Ṣé ìyún nísìnyí lọ wà ní sọ̀rọ̀ lọ ní ṣàlàyé ibi tí gbogbo lé lọ fún mi? Kí ni ìyún ní ṣe nù tá a sọ nísìnyí?
Ẹ fẹ́ gbọ́ ẹ fẹ́ gbọ́ ibi tára ilé lọ, àbí ẹ máa padà síta? Ẹ sábà gbọ́ ìṣe ha mi ò pè yín o, ẹ máa padà sí ìta, màá ṣí gèètì ẹ máa tì padà, ẹ wá kànlẹ̀kùn bí èèyàn tó responsible, èmi náà wá dá yín lóbi ẹ tó responsible, ẹ wá kí mi pé kú àtijọ́, báwo ni iṣẹ́, ìyàwó ńkọ́, ọmọ ńkọ́, sẹ́yìn ò mọ̀ pé tó ń ṣí géètì yẹn family man lẹ́ni ẹ̀.
You must be joking.
I must be joking.
Yes.
You must be ẹ máa pẹ́ ń bí.
Níbo ni àwọn ará ilé lọ? Tó bá pẹ́ kó tó dánú bẹ́ẹ̀.
Bàbá Bàbá Kánò àsìkò olóbìtò tọmọdé rèé ó yá òòtà.
Níbo ni àwọn ará ilé lọ? One. Níbo ni wọ́n lọ two? Níbo ni wọ́n lọ three? So ibi báyìí lè kàdé. Ah, baba gate. Ọ̀dà kò burú. Ọ̀n lágbára lé lórí nù o sí géètì wọn bọ́ta. Kọ́ ọ̀rán ti pa action o.
Ọ̀dà ọ̀dà. Ẹ ní sùúrù sáwọn Kẹ́mi ò sí tòsí gbà tẹ́ kẹlẹ́kùn.
Bàbá géètì yé mi náà.
Mi ò sí tòsí.
Ọ̀dà o, èmi ni o.
Ta ló ń jẹ́ mi ní?
Èrà kò burú. Èmi ọ̀nkù ọ̀gá rẹ ni.
Ta ló ń kó ẹ̀gbọ́n mi ò mọ̀ òkúta ń sọ.
Ọ̀nkù ọ̀gá rẹ kan náà.
Ẹ́
Èmi dìmánù ni.
demand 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 èmi ò mọ̀ tó jẹ́ demand o.
Bàbá géètì táwọn ń ṣe yọ̀ wọ́n dà. Ẹ̀kọ́ wọn dà. Ọ̀dà kò burú. Èmi dìmánù tí mo dé láti ilẹ̀ Haúsá.
Ó bàbá Kánò àgbàlagbà mi mọ̀ pé yìí ni o.
Ó gbé gbogbo ìyẹn náà dà, ìwé ìrí mi lónìí.
Mi ò rí lónìí. Yes sir.
Kò burú àwọn aráalé dà.
Ọmọ síkì.
Mo mọ̀ pọ́ síkì náà mo ṣe wá. Ibo wọ́n gbé lọ? Èmi rò pé wọ́n bá wọn lé tẹ́lẹ̀, mo ṣe sáré sáré rọ́ọ̀sì bọ̀tọ̀ ní tí mò ń ṣe lọ́wọ́, mo fi tí mò ń ṣe lẹ̀ ni.
Hospital náà gbé lọ.
Èmi rò pé wọ́n gbé lọ wo fíìmù sinimá ni. Hospital bo ṣé ọ̀ lè sọ pé hospital bí bá wọn gbé lọ?
Ẹ family hospital ni.
Ibo ní jẹ́ family hospital?
Family hospital, family wọn ní hospital, family wọn ń lò.
Sọ wá sọ fún wọn pé orúkọ mi wà náà àwọn tí wọ́n rẹ́gísítà lẹ́ family ní family hospital mọ́. Àdúgbò wo lọ́wọ́ jẹ?
Ìdí òsè.
Ìdí òsè. Hospital ìdí òsè.
Bẹ́ẹ̀ni.
Dákun jẹ́ ti ìdí òsè dé. Ìdí òsè tí n bá dé láti bẹ̀ ọmọ.
Ẹ kí ni mo ṣe fún yín?
Ibẹ̀ tí n bá ti dé báyìí kọ́ ọmọ páàkì ẹrù ẹni ọ lọ bọ̀ í ṣeré bọ̀ yóò ṣeré bọ̀ yìí ń lọ ni ọ lọ láti ni sọgbọ́n ọ lè ṣe kankan ìwọ àgbà yàjà ti jáde gbẹgbẹ tọ́ba ọ̀dà.
Ẹ kí ni mo ṣe fún yín? Èmi ò tí ì rí yín lónìí, kí ni mo ṣe fún yín? Kí ni mo ṣe fún yín? Mo rè sà. Ọ̀rọ̀ náà dùn, ó fẹ́ ké. Aṣèrè. Wèrè rẹ máa ń gbọ́ gbogbo èèyàn. Ẹ̀ torí pé ti jọ́gà léèyàn lórí ẹ̀ ní mọ̀pẹ́ nìyẹn náà ní fámìlì lé èèyàn lálẹ́ nìyẹn. Kọ̀díṣẹ́ ló jẹ́ máa ṣí géètì. Tí ó bá yẹ kọ̀díṣẹ́ máa ṣí géètì fún ẹ. Mo ga ju ẹ lọ gbogbo ọ̀nà. Mo ní wéètì ju ẹ lọ. Mo ní bọ́dì ju ẹ lọ. Mo fáì ju ẹ lọ. Kí ló kù sẹ́yìn yẹn ṣe?
Àbí kó má ṣẹlẹ̀ o.
Ire ló máa ṣẹlẹ̀.
Àbí kí kó má ṣẹlẹ̀ sọ́mọ mi o. Àbí kí kó má ṣẹlẹ̀ sọ́mọ mi o.
Ah, small daddy.
Wọ́n bínú tó lọ.
Small daddy, láti ìgbà tí mo ti pè yín torí Ọlọ́run. Ọlọ́run má ti yẹ kára burú tí nǹkan mi bá ti ṣẹlẹ̀ nǹkan tí mo lè tẹ́lẹ̀ mọ́ pé nìkan náà ni mo ní.
Wọ́n ẹ sọ kí kò fọ́ bọ́ọ̀ ti wà yìí, wọ́n bá ti délé ọ sáàkì eléré kórìtọ́ gbé sí géètì tó pé bàbá géètì mi.
Kí ló tún ṣẹlẹ̀? Kí ni ẹ ṣe?
Ṣé bí wọ́n ti pè mí pé nǹkan ṣẹlẹ̀ ní o kí n sáré bọ́ yọjú sílẹ̀ ilé wọn lọ tààrà. Nígbà wọn mo sì délé wọn báyìí, ó sì bẹ̀rẹ̀ sí dànù ríboríbo nù. Ara rẹ̀ rèé o, nígbà tí ó ju ebi fún mi, oníkẹ́mi ọmọ lọ di òsì láì mọ̀ wípé nínú bàrà bí lẹ́wà ní Angela ní ìlú lẹ́wà.
Ẹ ṣáà ti wà ń bí ẹsìn.
Mo ti dé yìí.
Small daddy, ẹ ká fi yẹn lẹ́sẹ̀ ní nǹkan tó ń ṣẹlẹ̀ sí ó pọ̀ ju gbogbo ìtẹ́ sọ yìí.
Gbogbo ẹ̀ ọ̀rọ̀ ti ju báyìí lọ.
Ó dá abẹ́rẹ́ mélòó tí wọ́n fọmọ ìbá.
Àwọn ọmọ mi ò tí ì lajú àti gbọ́n kòkó.
Èsì wọn fún lábẹ́rẹ́ mi.
Dáadé kò yé mi.
Bá a ṣe jọ máa gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run yẹn ló ṣe kókó báyìí, ẹ jọ. Ẹ try láti wà ń bí pẹ̀lú wa nú ẹ̀mí.
Ó ṣe sùúrù, ṣe sùúrù, ní kò ṣe sùúrù. Èyí ṣe sùúrù kókó ò ní ṣe lágbára Ọlọ́run.
Gbọ́ yín, mo ti gbọ́ yín. Kí nǹkan má ṣe ṣáà ní tèmi mọ́ nìyẹn.
Wọ́n gbọ́ mọ́mọ́ kí lẹ́yìn sọ nísìnyí.
Ẹni kò ṣe sùúrù, ìyàwó mi ni.
Ta ni? Kí àwọn yóò ṣe sùúrù.
Ẹ bá sọ̀rọ̀.
Àbúlé ṣe sùúrù. Olójú báyìí kò ní lajú rẹ̀ lẹ́kítà lòbó kó wọ̀. Ó ṣe nígbà tí èèyàn bá ti rí apanimáyọ̀dà ní tí èèyàn ti rí ìyá àjẹ́ tó bẹ̀rẹ̀ sí ní mú àwọn ọmọ ọlọ́mọ tí ń pa jẹ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́, àṣírí ìyàwó ìyáálé rẹ̀ ti tú.
Ta ni yá jẹ? Ta ni yá jẹ?
Dákun ṣé nísìn tó bẹ̀rẹ̀ sí mú ọmọ rẹ̀ tó ń pa jẹ bíi síkìn nìkankan nìkankan ọtún wáyé kó fẹ́ pa last one jẹ wá ló ṣe sùúrù sórí gbogbo àjẹ tó rò pọ̀ níhùn èmi ní ìjẹyẹ rẹ̀.
Ah! Ah! Oh!
Ó ti lè rí pa.
Small daddy, small daddy, ẹ má sọ gbogbo yẹn bí hospital la wà náà.
Ó lè rí pa. Irọ́ ló pa.
Ẹ ṣe máa kó ọmọlọ́mọ láti ẹ̀.
Jẹ́ kó sọ̀rọ̀ dàdí, jẹ́ kó sọ̀rọ̀.
Wọ́n sọ̀rọ̀ báwo?
Jẹ́ kó sọ̀rọ̀, kí ló dé? Jẹ́ kó sọ̀rọ̀.
Irọ́ irọ́ ní sùúrù yá kó lọ ní sùúrù àgbàlagbà ni kò lè ṣebí kò lè
Eléyìí gbọ́dọ̀ kú. Kò gbọ́dọ̀ pé bá mi bẹ̀ wọ́n. Ẹ bẹ̀ wọ́n dáadáa.
ṣebí kò lè kó sàmọ́ bọ́ bá kẹrẹ́ wọ́n rún yín lẹ́yìn.
Big daddy, ṣe rí nǹkan mi tẹ̀ ń dálẹ̀.
Ọ̀dà mọ́ bínú.
Láìkì nǹkan tẹ̀ ń dálẹ̀ yìí o. Ṣé mo fẹ́ sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀ mo ní kẹ́ má sọ lójú ẹ̀? Àgbà tẹ́ sọ lójú ẹ̀, kí ló dé tẹ̀ ń pọ́ ọmọlọ́mọ lájẹ?
Ẹ dákun, ẹ má bínú lóòótọ́ ni àgbàlagbà ni mí torí pé wọ́n lè yìn tó jó ní ká mẹ́sàn-án.
Ẹ bọ̀ tẹ́ ti ń kà lójú oníkà mẹ́sàn-án báyìí.
Ní bàbá kàlójú eléyìí kò ní jáwọ́ ń bẹ̀.
Wo
Wọ́n bí wọ́n gbọ́ sórí ilé tiwa.
Small daddy.
Ìyá tó bí ìyá ìyá bàbá bàbá ìyá bàbá tiwa àjẹ́ ni.
Small daddy.
Wọ́n bá sórí ọkọ rẹ gangan, ọkọ rẹ gangan, ìyá ẹ̀ àjẹ́ ni, ìyá bàbá ẹ̀ àjẹ́ ni.
Small daddy.
Àwọn àjẹ́ jẹ́ wọn.
Small daddy.
Gbogbo wọn ni wọ́n ti àjẹ́ ọ̀run ni wọ́n.
Small daddy. Small daddy.
Sọ wá rí ìwà àjẹ́ ayé ni ọ́, àjẹ́ ayé kan lè gbójú kó máa jẹ́ ọ̀run ni.
Ẹ bá bẹ̀ wọ́n. Ẹ bá bẹ̀ wọ́n.
Mi sáà láìkí gbogbo eléyìí tẹ́ tún ṣe báyìí.
Ẹ bẹ̀ tó jẹ́ kí lè.
Ṣé nǹkan tó kàn lélẹ́yìí ni?
wo ọkọ mi. Ẹ fi gbogbo yẹn lẹ̀, gbogbo ìtẹ́ ìfà ìpè ká máa fa gbogbo yẹn sìn. Ń tọrọ wá kàn ní torí ọ̀rọ̀ yìí kì í ṣọ̀rọ̀ síta bí mi ṣe wò. Lẹ́yìn pé ká nu ẹsẹ̀ wa síta báyìí, ká mú ọjà wa, ká fún pínpínpín, ká wá wá wọ̀rọ̀ kò báyìí ká fi ṣàdá. Eléyìí ò ṣọ̀rọ̀ síta o.
Ẹ má ronú lọ bí tẹ́yìn tí ń sọ̀rọ̀ lọ yẹn. Ọ̀rọ̀ hospital ni, ẹ jẹ́ káwọn dókítà ṣiṣẹ́ wọn. Ẹ jẹ́ ká kọ̀ọ̀kan wa pọ̀ sọ́dọ̀ Ọlọ́run ká lè máa gbàdúrà.
Ọjà. Ṣe sùúrù o.
Sórí tí àna rẹ sọ, èmi rí ọ̀rọ̀ kan bẹ̀ o. Torí tó bá ti di wípé àwọn àjẹ́ ti kọwọ́ bọ ayé èèyàn kan, kì í sọ̀rọ̀ bí sítú mọ́ olóòótọ́ o. A gbọ́dọ̀ jáde ní èmi ọ̀tá o.
Ẹ small daddy, ṣé ẹ lè ṣe nǹkan kan fún mi? Ẹ mẹ́nu kúrò láti máa gbé ìyàwó mi lájẹ. Mi ò láìkí ẹ.
Mo ti gbọ́.
Ẹ má dàárín àwọn méjèèjì.
Mo jẹ́ ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ bá mi bẹ̀ wọ́n, kó má pa ilé jẹ.
Ẹ ti rí nǹkan tí mo sọ sí báyìí.
Wọ́n ní kí ló ṣọlọ́ kú, ẹ má pàjẹ́, ṣàánú mi.
Ṣé rí nǹkan tí mo sọ báyìí?
Ẹ ṣàlàyé wọn gbẹ̀yìn mi, ẹ jọ̀ọ́. Ẹbí bá ní mo kó bá yín.
Wọ́n sọ
Ẹ kí ni bá mi bẹ̀ wọ́n?
ọmọ yìí ń bẹ̀ yín ni o.
Bá bẹ̀ wọ́n.
Ọmọ yìí ń bẹ̀ yín ni o.
Àjọkẹ́.
Ó ń bẹ̀ yín ni o. Bẹ́ẹ̀ bá fẹ́ mu mílìkì ẹ ra mílìkì, bẹ́ẹ̀ bá fẹ́ mu tọ́níkì ẹ mu tọ́níkì, ẹ má fẹ́ jẹ àwọn ọmọ rẹ̀ mu
Small, small daddy, small daddy, ó ti tó, ó ti tó, ó ti tó, please.
Mi ò mọ̀ bí aṣọ ọ̀lẹ́ fi ń fẹ́ jẹ ọmọ ọlọ́mọ mu náà bí mu.
Kò yé mi.
Ẹ jẹ́ kábẹ́rẹ́ òṣìṣẹ́ lára eléyìí o. Kò sí ohun tẹ́ ẹ lè ṣe.
Jẹ́ kó yé ẹ, jẹ́ kó yé ẹ, ṣàánú.
Àà kí ló ṣẹlẹ̀ kí ọwọ́ tàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mú yín.
Ibi ẹ̀dá lúgọ sí la ò mọ ilẹ̀kùn àánú ẹ má
Dákun, bí èèyàn kan bá sọ wípé òun ní àjẹ́, kò tí ì sẹ́ni tó ní àjẹ́ tó ìyá bọ̀dá mi tó jẹ́ bàbá tiẹ̀, ìyá bàbá rẹ̀ gbẹ̀ngàn.
òun wá
Àjẹ́ ni wọ́n, gbogbo àjẹ́ tí ń bẹ South West báyìí, àwọn ní olórí gbogbo wọn. Sàdé wọn wọ́n fẹ́ sí àjẹ́ tiẹ̀, wọ́n fẹ́ mọ̀ pa ọ lọ́mọ.
Àdìsá.
Ọ̀rẹ́ fóònù kan ní àtiwọ́ náà jẹ́ fóònù kan tó ti bá ń perí iye ọmọ lórí burúkú.
Ojú ò ní tí ọ. Ẹ̀yin wo ọmọ ti bí ọmọ àkọ́kọ́, báwo lẹ ṣe pé ó rìnrìn àjò rẹ̀?
You mean first born?
Ẹ mọ̀ kọ́ náà kó ṣàánú ni, ìyẹn kọ́ déédéé ṣẹlẹ̀ lójijì náà.
Dolapo, what's wrong with you? Mommy! Mommy!
What is it? Eh? Ah, Dọ́lápọ̀. Dọ́lápọ̀, kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe? Ìyá Dọ́lápọ̀!
Dọ́lápọ̀, Dọ́lápọ̀, kí ló ṣe mọ́ mi? Dọ́lápọ̀, ẹ Dọ́lápọ̀, Dọ́lápọ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Kí ló ṣe?
Ẹ bá ń gbé, ẹ bá ń gbé.
Kí ló fi ṣe?
Kí ló ṣe?
Ẹ bá mi ò fi kọ́ ṣe. Mo kọ́ ní pọ́n pariwo ni.
Dọ́lápọ̀, Dọ́lápọ̀, jẹ́.
Dọ́lápọ̀, Ẹ bá mi gbé. Mo dára, ọmọ yóò mi mọ́. Ọmọ yóò mi mọ́ mi gbé. Yéé!
Dọ́lápọ̀, Dọ́lápọ̀, Dọ́lápọ̀,
Mo dára. Dọ́lápọ̀, Dọ́lápọ̀, Dọ́lápọ̀. Yéé! Yéé! Ẹ gbà mí. Kí lẹ ti mú?
ọmọ ìjọba jẹ́ Dọ́lápọ̀.
Kí lẹ ti mú? Yéé! Mo kú ọ.
Sọ̀rọ̀ sórí gba ayé kó fọmọ lọ́mọ panu just like that. Kí ló wà nípa tásá pààyàn lórí? Irú àtàwọn lọ́fẹ́ bẹ́nu ọbẹ̀ ọbẹ̀ alákọ̀wé ni tòmátò lásán ní pọ̀ bẹ́ẹ̀. Táwa pọ̀ ọmọ lórí ni wàá gbàbẹ̀ rọrùn.
Àmọ́ ọ̀tọ̀ lèyí tèmi rí o.
Ẹ what are you see? Náà sọ lùsọ.
Ihun tí mo rí pọ̀ o, ó pọ̀ gan-an ni, kódà ó búyàrè.
Ọ̀rọ̀ ìtóbi káfọ̀ bẹ́ẹ̀ bu jágbọ́.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa tàn mọ́lẹ̀ sí.
Ẹ fẹ́ wò ó.
Bẹ́ẹ̀.
Ọ̀dà.
Hello. Mi ò sí nílé sẹ́ẹ̀, mi ò sí nílé. Mi ò sí nílé, mi ò sí nílé, mi ò sí ara mi jáde. Tí bá ti dé màá jẹ́ kó mọ̀, mi ò sí ara mi.
Ta ni wà tẹ̀jọ́ ń sọ̀rọ̀ tó ń parọ́ fún kò sílẹ̀?
Ṣebí bòbò Fẹ́mi yẹn.
Fẹ́mi again?
Wọ́n dà lóhùn jàre, kò ń disturb mi. Mo dẹ̀ ti sọ pé kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe pé mo lè fẹ́.
Wọ́n kí ló ń rí ìṣẹ̀lẹ̀ láàárín wa àti ọ̀bọ yìí? Ókè, ó sọ pé o ò lè fẹ́ kí wá lóde tó ṣe máa ń pe nọ́mbà yẹn.
Kò sí kankan mi mọ̀, ó kàn ń disturb mi náà ni. Mo dẹ̀ ti jẹ́ kó yé pé mo.
Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, kí ló ń wá? Ṣé mo ti sọ pé mo ti lé? Kí ló tún wá wá bíbá ẹ̀?
Kẹ́mi, but mo rí ẹ nígbà tó ń gbé báìkì lọ lẹ́sìn. I saw you, Kẹ́mi.
Mi ò tí ń lẹ́sẹ̀, tí bá ti wà ráàlú máa jẹ́ kó mọ̀. Kí ló ṣẹlẹ̀?
Kẹ́mi, I don't deserve this from you. Eh? Ohun tó ń ṣe yóò tọ́ sí mi, Kẹ́mi. Well, Kẹ́mi, can I see you, please?
Ṣorí pé mo lálejò. Tí bá ti ṣe tán, máa pè ẹ́. Máa pè ẹ́ tí bá ti rédí.
Kí ni ìtumọ̀ gbogbo dírámà tó ń ṣẹlẹ̀ níbí? Ó sọ fún mi pé wà àti bọ̀bọ̀ yìí. Fẹ́ra yín, bọ̀bọ̀ yìí wá sínú room ẹ̀ ń sìnsìn.
Banji, there is nothing between us. Kò sí kankan láàárín wa now. Mi mọ̀ nǹkan tó ń wá, yes.
Really?
Kò sí kankan láàárín wa.
But kí ló dé tẹ̀yìn obìnrin máa ń always like láti máa padà tó yẹ pé tó bá bá kinní lábẹ́ yín gan ẹ máa sọ pé kùkù gbàdo ni. Mo rí èèyàn báyìí tó wọnú ọ̀dọ̀ ẹ wá tó yìí sọ pé kò sí nǹkan kan láàárín yín.
There is nothing. Mo sọ fún pé mo ò sí nílé.
Oh, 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 oh my God.
No, Banji, you can't go.
Kí ló ṣẹlẹ̀?
There's nothing between us.
So So pretty. Are you sure you're fine? So, bí ọ̀rọ̀ tí mò ń bá ẹ sọ lọ. You see, àwọn many things wà tó pé ìwọ máa ní láti take care easy ni because tí o bá rà àwọn nǹkan míì tí o bá rí àtàwọn èèyàn ní mọ̀ kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan tí ìwọ fi.
Kẹ́mi, kí ni mo ṣe fún ẹ? I don't think I deserve all this from you. Kẹ́mi, I love you. If I didn't love you, I won't disturb myself. And I'm a very busy type, but mo create time for you láti explain ara mi fún ẹ. Kẹ́mi, I love you.
Hey, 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 excuse me. Fẹ́mi àbí kí ló ti porúkọ ẹ̀? Mo ti sọ fún ẹ times without number pé mi ò ní nǹkan tí mo fẹ́ fi ẹ́ ṣe. Bánjí ni mò ń fẹ́, mi ò ní interest. Kí ni ìṣòro ilé ayé òde padà lẹ́yìn mi? Tó bá fọwọ́ kàn mí máa gbá etí ẹ̀. Náà kò ti sick. Baby, jọ̀ọ́ má bínú.
Ọ̀dẹ̀ ló pè mí àbí? Ṣé ọ̀dẹ̀ ló pè mí ni? Ṣé bí the last time mo béèrè lọ́yẹ̀ pé kí ló wà láàrin wa àti bàbá yẹn, ó ní kò sí kankan láàrin yín.
No, baby, there's nothing between us. Kò sí kankan. Kò sí kankan, Bánjí.
Òjò rọ̀ kò tí ì dà, ó ní kò tó tà.
Bí ẹ lọ pín sinimá.
Winner ooo, winner o ẹ́.
Wàhálà ẹ̀ wá bẹ́ẹ̀ ni. Kí ló wá bẹ́ẹ̀? Kí ni Dèjì lẹ́yìn géèmù mẹ́rin bí a kò dìde kẹ́lẹ́ mi wọlé o.
Nǹkan yẹn kan jọ tí mi like lélẹ́yìí. Mi like yẹn máa gba defeat. Mo win ẹ, mo win ẹ, kí ló jẹ́ kí ó wá bẹ́ẹ̀?
Àbí mi ò dispute bó ti win sìn.
Ẹlẹ́ẹ̀kejì tí màá win ẹ rèé náà.
Káàbọ̀ ṣàlàyé.
Oh, how are you?
Gbogbo ọmọ èmi ni mo máa nà ẹ́.
Yes, mo ní kó máa lọ, máa bá ẹ náà.
Bánjí, I want to see you now.
Wow, you just ṣẹ̀rọ ni o. She want to see him now. No, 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 no. I want to see you now. Now. Ìwọ báwo? Ọ̀gá yìí máa nà ká má ìsọ̀wọ́.
Ọ̀gá tó ti nà lẹ́mẹ̀rin.
Ó yá, let's go now.
Kí ló ṣẹlẹ̀ tó le tó yẹn? Kò tún jẹ́ ká wọlé onírara. What's the problem?
Bánjí, gbogbo nǹkan tí mò ń sọ gbà yẹn, òun ló ṣẹlẹ̀ yìí o. Gbogbo nǹkan tí mò ń avoid lélẹ́yìí o.
Kí làwọn nǹkan tó ń avoid?
Tí máa ní kó lo rọ́bà bòbó ò ní dá mi lóhùn.
Ẹ̀mí kì í fẹ́ dànù because tẹ́wọ́n bá kanra wọn ló máa ń dùn. Rọ́bà dáàbòbò yẹn máa ń dàbí ìgbà tí yẹn ń stress ara ẹ̀ ni.
Èmi ti lóyún o.
Ẹ́ mi ń gbọ́ ẹ dáadáa náà.
Mo ti lóyún.
Stop ẹ jàre. O ṣe máa lóyún. Ah ah, kí ló ṣe?
Bánjí, mo ní mo ti lóyún.
Okay, who is the lucky guy?
Lucky guy bíi ti báwo?
Ẹ náà ṣo ti sọ fẹ́ nìyẹn.
Bánjí, wo ló lóyún náà?
Báwo ló ṣe máa jẹ́ mi mo lóyún, ṣé mi nìkan ló ń fẹ́ ni?
Ta ni mo tún fẹ́?
O mọ̀ pé òun fẹ́ fẹ́ mi.
Ó fẹ́ fẹ́ mi.
O sorry, fẹ́ mi ń fẹ́ ni mò ń try láti sọ jàre.
Bánjí, wo ló lóyún?
Èmi ni stop ẹ jàre, ẹ má máa fi mudákú ṣeré wo. Wọ́n fi mudákú ṣeré ńlọrin o, téèyàn bá kú ni wọ́n àwọn máa sin tù o. Please mi sin mood fún gbogbo eléyìí, sọ̀rọ̀ mi jàre sọ̀rọ̀.
Bánjí, mi ò lè parọ́, mi ìfẹ́ anybody ọ̀rọ̀.
Ẹ bọ̀ tó bá jẹ́ pé o lè parẹ́, èmi náà sọ fẹ́ sí pé èmi kọ́ ni mo lóyún o.
Bánjí, wo ló lóyún?
Kò possible, kò possible, kò possible.
Ah, mo ti bímọ.
Mo mọ bí mo ṣe no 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 no, láì láì láì. Tí n bá máa fúnyàn lóyún, ẹran ara mi máa sọ fún mi pé mi ni mo ní. Ah ah, no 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 no. Wo tó bá please jẹ́ kí n padà sí di nǹkan tí mò ń ṣe.
Bánjí, mo lóyún. Bánjí, mo lè parọ́ mọ́ ẹ.
Ó dà pé kí ló ń ṣe ẹ́? Kí ló tó ń sọ̀rọ̀ báyìí náà? Ah ah, ṣó fa bọ́ ajá jẹun ni?
Bánjí.
Ah.
Ọlọ́run jẹ́ ó bí láyọ̀. Ìyá àgbẹ̀.
Bá a règún, a ò ṣẹbọ òun. Kódà bá ò rí àkàlà, a ò ṣòro.
Ìtumọ̀.
Ìtumọ̀ ni wípé tá a bá ti rẹ́ni tó fún lóyún, kó kàn fọwọ́ Kẹ́mi sínú igbá rẹ̀ mọ́, kó dẹ̀ bímọ láyọ̀, ó léwu o.
Ah, ìyá àbíyè, tèmi ti bá mi. Bo ni mo fẹ́ wọ́lá Bánjí sí? Lẹ́nu àfàtìtì kí kò ní ewu.
Ẹ wò ó, àfi kẹ́ ẹ wá kàn.
Ẹ dádì, gbogbo èèyàn Ọlábánjí kò lè kọjá Corpus Lodge o, bóyá kẹ́ lọ wò ó ń bẹ̀.
Ẹ ṣe kíákíá kẹ́ ẹ wà.
Ọ̀rọ̀ lẹ̀ yìí ń ṣe ọ̀rọ̀ wọ́n ló lóyún àbí wọ́n kọ́ ló lóyún. Ẹ̀bẹ̀ ni mo wá bẹ̀.
Tó bá rí ipò tí Kẹ́mi wà nísìn, àánú àbí a máa ṣe ẹ́. N tó wà ń bẹ̀ ni wípé wọ́n ní kó o wá, kó o kàn bá Kẹ́mi fọwọ́ lásán, kó dẹ̀ fi ṣe àwọn nǹkan tán máa ṣe, kó lè rí bí bímọ, kí òun rùn tán lẹ̀. Tó bá rí ipò tí Kẹ́mi wà, àánú àbí a máa ṣe ẹ́.
Ẹ wo bàbá.
Bákúbálà ló wà o.
Bàbá, gbogbo nǹkan tẹ́ ń sọ pátápátá ló yé mi, but ẹ jẹ́ kí ọ̀rọ̀ tèmi náà yé yín. A ní láti kọ́kọ́ jọ agree pé èmi kọ́ ni mo fún lóyún.
Iná ni mo ṣe pé kó gbé yẹn jù lẹ̀.
Ẹ wá wo
Ẹ̀hẹ́n, fine, tó bá ti jẹ́ èmi kọ́ ni mo fún lóyún, wọn bá ní wàhálà tó yẹ kẹ́ fún mi.
fi ọwọ́ pé wọ́n wá o.
I understand? But fine, ojú ló ń rojú ṣàánú bí nǹkan tí ẹ sọ.
Ẹ̀dá jẹ́ ká kíyèsí ká má fọwọ́ ara wa fa sọ.
But ṣe rí time ti lọ báyìí, mo dẹ̀ náà nǹkan kan tí mo fẹ́ fi òní ṣe already. Tó bá di ọ̀la alágbọ́rọ̀ Ọlọ́run, èmi náà máa ronú sí, máa tẹ̀lé yín, máa lọ bá fọ ọwọ́ ẹ̀ tẹ́fẹ́ kí n bá fọ.
Ohun tó ń bá lọ ó padà bọ̀. Èyí ṣùrà tọ̀hún ṣùrà ń ṣòun ni wọ́n fi gbáyé gbà ọ́ ṣá.
Ah! Ìyẹn léwu. Má yẹ kó mi tẹ̀lé wọlé Bánjí, ọ̀la yẹn pẹ́ jù.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọ̀la yẹn ni ẹ wò, ẹ má dọ̀ fún mi, ẹ jẹ́ kó dọ̀la, ẹ má dọ̀ fún mi, ẹ jọ̀ọ́.
Ó dọ̀bálẹ̀ lẹ́dàá ọ̀la ọ̀la.
Bẹ́ẹ̀ ni sà. Ẹ ṣé gan, ẹ ṣé gan sà, ẹ ṣé gan, ẹ ṣé, Ọlọ́run wà pẹ̀lú yín o. I go what?
Ọ̀rọ̀ náà la sọ pa ẹ̀.
Ṣé o mọ̀ pé ẹni tí ò bá gbọ́n láwẹ̀ ń gbò ni? Wọ́n gbé wọn gẹṣẹ́ áyán ni o.
Banji, but láàárín èmi pẹ̀lú ẹ̀, mo mọ̀ ìwọ fúnra ẹ dẹ́ mọ̀ pé ìwọ ló fún ọmọ yẹn lóyún.
Àbí ẹ̀ máa gbọ́ àtinúmọ̀ràn, ìwọ jẹ́ dókítà, àbí ìwọ ló máa ń bá mi dẹ́sẹ̀ mú tí mo bá ń ṣe?
No, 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 no.
Báwo lè máa sọ pé oṣù ọ̀pẹ mi ni mo fún yàn lóyún? Ṣé ìwọ ló mọ iye àwa tá à ń gorí ẹ̀ ni?
Kí ló ń sọ?
Kí ni ìwọ gan ń sọ yìí?
Ṣojú ń dùn wá ni? Ṣojú ń dùn wá ni? Ṣé bá rí gbogbo everything bó ṣe ń lọ?
Ẹ lè máa ríran kẹ́ máa lọ́pọlọ o. Nǹkan méjì ọ̀tọ̀ọ̀tọ̀ nìyẹn máa ń lójú tí ò kì í ní làákàyè o.
But
Èmi ń sọ fún ẹ pé mi kọ́ lèmi fún yàn lóyún, simple.
okay, so o kàn tiẹ̀ rò wípé tí ọmọ ìbá lọ kú lójijì ńkọ́?
Tó bá yẹ pàkọ́ sílẹ̀ nìyẹn ńkọ́? Èmi ṣáà kọ́ ni mo pa. Àbí kí ló ń sọ yìí náà? Wọ́n ní kémi wá lọ fọwọ́ fún yàn. Ṣé mo mọ̀ bóyá wọ́n fẹ́ ṣèmùlẹ̀ kan fẹ́mi àti ẹni? Àbí kí n wá lọ fọwọ́ kọ́ ọlọ́mọ ẹ̀kọ́ gbogbo lu ẹ̀ ògo tó lu ẹ̀ ń yọ́ lò. Ẹnìkan ò ní gbogbo mi, èmi ni mo máa lògo mi fúnra mi.
Ah, oh. O kàn tiẹ̀ rò wípé anything lè padà ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀la.
Rere ló máa máa ṣẹlẹ̀ sí mi nísìn àti lọ́jọ́ gbogbo.
Oh.
Lóòótọ́ ni, láti ìgbà yẹn bí mi ò ṣe gbọ́rọ̀ nǹkan kan láti ọ̀dọ̀ wọn mọ́ nìyẹn. Tí mo ṣe continue life mi nìyẹn.
Àmọ́ ṣé o mọ̀ pé wọ́n ló lóyún ọ̀hún gbà wọ́n?
Yeah, lótìtọ́ èmi ni mo ní oyún ọmọ yẹn. Ṣùgbọ́n nígbà náà tí omi ẹni ò bá tí tó níwẹ̀, a máa ń bù bọ́jú ni. Kò sí nǹkan kan lọ́wọ́ mi. Ṣadé ni mò ń fẹ́ ń gbà yẹn, wọn àti àwọn àtẹ̀gbọ́n ẹ̀dẹ̀ ni wọ́n ràn mí lọ́wọ́. Sọ ẹnu wọn ni mo fẹ́ fi padà ṣàlàyé fún wọn pé mo ti fún yàn lóyún. Nǹkan tí mo rò papọ̀ nìyẹn ló jẹ́ kí n gírí dá pé mi kọ́ ni mo lóyún.
Òtò tó bá jẹ́ ìrìn ọ̀dà lóòótọ́ sí ẹ̀mọ́ fọ́mọ tí bí òun yóò padà di liability sí lọ́rùn ni ẹ̀yìn ó sì balẹ̀ ọlá jẹ́ ìkókó ọdẹ ni yóò fọ́.
Èrò tiẹ̀ ni pé òun ni òun ló jẹ́ bí olùrànlọ́wọ́ rẹ, òun ló jẹ́ bí ajé rẹ, àbí?
Bẹ́ẹ̀ ni òun ló ràn mí lọ́wọ́.
Òun kọ́.
Arẹwà ìlà.
Arẹwà àgbà, mo fẹ́ ní owó tó pọ̀ rẹpẹtẹ, owó tó ń dẹ́rù òṣì.
Àṣẹ. Arẹwà Ọ̀ṣun, gbọ́ sí tiẹ̀ náà.
Arẹwà àgbà, ohun tí mo fẹ́ ni pé mo fẹ́ ṣe ìgbéyàwó lọ́dún sí ọdún tó ń bọ̀. Àmọ́ tó bá ti di ọjọ́ kejì ìgbéyàwó, mo padà wá sínú ẹgbẹ́.
Màmá rò. Arẹwà Ìjẹ̀ṣà. Arẹwà àgbà. Mo fẹ́ mọ ìwé. Mo fẹ́ mọ ìwé lọ́pọ̀lọpọ̀. Kódà kó ju tẹni tó mi lọ. Bí gbogbo ilé ìwé wa ṣe tóbi tó, kó jẹ́ èmi ni mo máa gbégbá orókè. Ó dáná o, àṣẹ.
fẹ́ Ọlábánjí ni kó máa bẹ̀rẹ̀ sí ní gbé ayé rọrùn, kó ní owó ìlọ́wọ́ rẹpẹtẹ, tó bá fi lè parí àgùnbánirọ̀ ẹ̀, kó bẹ̀rẹ̀ sí ní gbé ayé rọrùn.
Arẹwà Ẹ̀gbá, ìjọ mọ̀ wípé ohun tí ó béèrè yóò ní agbára. Ẹni tí ó bá jókòó sí orí àga tí a sì ṣílẹ̀kùn àánú, kò máa sí ẹ̀dá alààyè kan tí ó lè kọlu tí ó lè tì pa.
Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Ó jẹ́ dáadáa àbí kí o béèrè fún nǹkan mi.
Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Àṣẹ ẹ̀fù.
Arẹwà Èkó. Arẹwà jẹ́ yìí.
Bánjí, Ọlábánjí ọmọ àmì.
Káàbọ̀. Kúrò. Ẹni ọlá ni ọ́, ẹni iyì ni ọ́ pẹ̀lú.
Ipò ọlá ńlá láti gbà. Ọlábánjí, jókòó. Àjọkẹ́, má bẹ̀rù. Jókòó. Ọlábánjí. Kábíyèsí.
Tó lọ tí ó ní padà mọ́ o.
Ṣé o rí báyìí? Pépà ni kò bàjẹ́. Ẹ bíbo lọ́dọ̀ wọn, á rí bẹ̀yìn, á bí ọmọ yóò padà sẹ́yìn.
Ohun ẹ bá lè ṣe o, òun ni kẹjá máa ṣe o.
Bẹ́ẹ̀ni, mo ready láti lọ ẹjọ́.
Bọ́rọ̀ bá wá
Ẹ lọ rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
dàbí èyí o, ká ronú lẹ́ẹ̀mejì o.
Ilé rẹ̀ dégbà alátẹ, ọkà wọ́rọ̀ gbàgbé ìbò sí.
Àgbọ̀n máa gbà ní jẹ̀bi ní ìgbẹ̀yìn rẹ̀ o.
Nígbà náà lọ́hùn tí ọmọ yìí ń rọbí, tí wọ́n ní kó wá bá ṣe nǹkan kan gbà náà lọ́hùn.
Bẹ́ẹ̀ ni wọ́n ní kí n wá fọwọ́ fún nígbà yẹn ni.
Wọ́n ní kó wá fọ́, ǹjẹ́ ọ̀fọ̀?
Mi ò dúró bá wọn fọ́ sá.
Tó bá jẹ́ pé ọba fọ̀ ńgbà náà ni ọ̀rọ̀ yóò bá mà ṣe é sọ.
Ẹni ó ṣe kí ni?
Ọlábánjí ti sá lọ yàgbẹ́ gbà mí.
Ẹ wò, ìjáfara léwu o, ẹ má kó bá mi o. Láti ọjọ́ tí mo ti ń fa wo òyìnbó jẹun, kò bọ̀fá lọ́wọ́ mi rí.
Gbà mí, ẹni tó lè gbàlà sátọ̀ mo ti sá di ẹ o, ojú kò gbọdọ̀ ti mi o.
Sátọ̀ mi bíi ti báwo?
Ẹni
Ẹ fẹ́ bàṣẹ́ mi jẹ́, ẹ fẹ́ bàṣẹ́ ọwọ́ mi jẹ́. Lórúkọ tó jẹ́ wípé àbíyè ni wọ́n ń pè mí ládùúgbò. Kò sí nǹkan tí kí mo wá fẹ́ ṣe sí báyìí.
àbí iye rẹ náà yéé ní padà dàbí.
Ìṣe ni kẹ́yìn náà wá rí, kẹ́ ẹ wá láwà kan. Àwa kàn ní kẹ́ ẹ wá o.
Ṣàánú.
Ìyá gbẹ̀bí ta ni? Ìyá gbẹ̀bí. Kí ni? Ọmọ tó wà nílé. Ó máa ṣe kí ni?
Arẹwà. Èmi ló dé tó fajú. Mo ṣàkíyèsí bí wa ṣe ń dùn bí a ṣe àríyá ṣe ló sún àkì. Èmi ló dé. Torí tí Kìlọ̀ fún gbà náà. Ṣùgbọ́n èmi ni mo kọ́ tí mo gbọ́ ìkìlọ̀. Torí ẹ̀ lára ṣe ń lọ́ mi láti sọ̀rọ̀.
Sí àwò.
Ọlábàmíjì ti fi wà dárí.
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, Ọlábànjí ṣe tẹ́nìkan ò ṣe rí, ó sì di dandan ká jẹ́ kójú ẹ̀ tẹ́nìkan ò rí rí.
Arẹwà, ẹ má da arẹwà ẹgbẹ́ mi lóhùn. Ìjẹ́ ti bí arẹwà ilé ohun tí ẹ kìlọ̀ fún lọ́jọ́ sí.
Àwọn náà mọ̀.
Ó nítorí bẹ́ẹ̀ ni ara ṣe lọ́wọ́. Wá wá wò. Nítorí tí ìwọ mọ̀. Wò ó, àti òjìbọ olóòṣà lọ́wọ́. Kò sí bàbá ẹni tí ó lè bọ̀. Ilẹ̀kùn àánú Ọlábàmíjì kò sí ẹ̀dá alààyè tó lè tì. Àyàfi Elédùmarè. Elédùmarè sì kì í ṣe ibi. Tó túmọ̀ sí pé ó ti tán. Ṣebí wọ́n sọ pé tọ́rọ̀ bá kò kọ ilẹ̀, ó tún níbi kan tá a gbé sí. Ẹ jẹ́ ká wá ìjìyà mìíràn fún Ọlábàmíjì. Ọlábàmíjì ọmọ àmọ̀pé gẹ́gẹ́ bí gbogbo ẹgbẹ́ ṣe fi ṣọ̀kan lónìí. Gbọ́ níbi tí o bá wà, gbogbo àmì tó bá sọ̀kalẹ̀ síwájú rẹ̀. Kó bẹ̀rẹ̀ sí di kan gbà kan. Ó yẹ gbọ́ sókè.
Sọ wá ráyé báyìí, òun rèé o.
Bánjí, Bánjí, sọ̀rọ̀ wípé ọ̀ ń sọmọ rẹ̀ wá. Wáyé tó jẹ́ pé bàbá rẹ̀ báyìí lọ́jọ́. Bí bàbá rẹ̀ náà ti ṣe nù. Oyún tiẹ̀ gangan fúnra ẹ̀, bàbá rẹ̀ kọ́kọ́ gbà. Àwọn bàbá wa dá sí i. Nítorí pé wọ́n fẹ́ ìyá rẹ̀ lẹ́ ilé aṣẹ́wó ló ti pàdé ìyá rẹ̀. Ọ̀tán lọ́ba lóhùn kọ́ lóhùn lóyún. Ó sì mọ̀ pé òun fún arábìnrin lóyún.
Small daddy, small daddy, gbogbo ìṣẹ́jú èmi náà.
Bẹ́ẹ̀ni, lọ́wọ́ jẹ́ kí mi bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sọmọ ọlọ́mọ. Mo mọ̀ sẹ́ o, mo ti ṣẹ̀ gan-an, mo ti ṣẹ̀ ooo.
Ẹ jọ̀ọ́ bàbá, kí lọ̀nà àbáyọ? Jọ̀ọ́, torí Ọlọ́run ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, ó ti sú mi, ẹ jọ̀ọ́. Kí lọ̀nà àbáyọ? Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Kò sábùjá kan lọ́rùn ọ̀pẹ, kò sábùjá kan lọ́rùn ọ̀pẹ ń bí ọ̀rẹ́ dé dúró yìí.
Wọ́n sọ ọmọ ọmọ rẹ̀ tó kù ń bẹ lọ́sibítù.
Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́.
Ṣé o ti wàá tún wá rí ìyàwó rẹ̀ lọ́nà ọmọ yìí? Wọ́n ti sọ ìyẹn ò lè bí mọ́mọ́. Last born yìí náà ni last fẹ́ ikú wọn náà nù.
Ẹ jọ̀ọ́. Òkété ti bọ́rù, ó ti lọ mọ́ lọ́dẹ lọ́wọ́. Bẹ́ẹ̀ mo sọ fún ọkọ̀ sóhun tèmi lè ṣe sí o.
Àwọn gbèmí àbó lọ tí wọ́n sọ báyìí, kò sí tó ṣe sí kí ni ọmọ làwọn sọ ọmọ.
Ṣé ìfúrọ́ fún yín ni? Ṣé kí n fẹ́ kọ́ tanná fún yín? Ẹ má gbé ilé. Kò sí ní lè ṣe sí, kò sẹ́sùn kan rárá. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Kò sí small daddy.
Kámọ̀ awo
Ẹ má gbé wá o. Small daddy.
síbi àti ọmọ tí délé àwọn àmọ́ gbọ́dọ̀ sunkún jáde.
Small daddy.
Jámọ́ lọ sí.
Ó ti bọ́ rí.
Ẹ mọ̀jọ̀ borí. Ẹ mọ̀ pariwo ní ìmọ̀.
Ah! Small daddy.
Gbọ́ ọmọ lọ sọ tútù jáde. Ṣe gbogbo tó dálẹ̀ rẹ̀ já tètè mọ́ lọ.
Small daddy.
Já mọ́ lọ, a lè rí nǹkan ṣe sí. Àmọ́ tó ṣẹlẹ̀ o.
Ẹ má gbé, ẹ má gbé wá mọ́.
Ah, Sister Ṣadé. Ah, ẹ kú àdúrà nítorí tí nǹkan mo ṣe ń bọ̀ báyìí. Ẹ wo, mo ti bá yín ṣe àdúrà sínú omi yìí. Ṣé rí Bíbélì sọ wípé àní kọ̀kọ̀ bí kò ṣe yíyè láti fi ògo Olúwa hàn.
Gbàdúrà mi lábẹ́ o.
Ọmọ náà ò ní kú o, ojú ò ní tì yín.
Wo bí mo ṣe níwájú
Ṣé rí tẹ bá ti dé hospital, ẹ̀yin ẹ̀kọ́ wọn sí lára, àárẹ̀ abalẹ̀, ẹ gbogbogbò á jẹ́ ti Olúwa nítorí a kọ́ wípé àní kúkú kankan bí kò ṣe yíyè láti fi ògo Olúwa hàn.
wa. Gbàdúrà mi lábẹ́ o.
Ọmọ náà ò ní kú o, ẹ ọmọ náà ò ní kú.
Àwa tí wojú Olúwa.
Ẹ gbà, ẹ gbà, ẹ lọ ṣe bí mo ti rán yín, ẹ ìyanu á ṣẹlẹ̀.
Ká má ṣe jẹ́ kárẹ̀ mú wa. Gbogbo wa ò lárí bó.
Adémídé mi lórí o, kó o jẹun náà, o jẹun náà, wo bó ṣe fi òfurufú rẹ lọ́kàn balẹ̀ rárá rárá.
Ebi ò pa mí, ẹyẹ kò sọ fún mi màmí, ọkàn wo ni kí n fi balẹ̀? Ọmọ mi kọ̀ kò bá mi sọ̀rọ̀, kò bá mi sọ̀rọ̀ kéde ní kí n fọkàn balẹ̀, báwo ṣe fẹ́ fọkàn balẹ̀?
Wo, ó máa sọ̀rọ̀ lágbára Ọlọ́run, kò ní sí nǹkan kan, kò sí nǹkan tó máa ṣe.
Ó dáa, mo ti fọkàn balẹ̀. Mo ti fọkàn balẹ̀.
Ó sún mi, omi tiẹ̀ mọ nǹkan tí mo tún fẹ́ bẹ́ẹ̀ sọ mọ́ báyìí bá ṣe ń sọ ọ́ tó kó fúrẹ́ lọ́kàn balẹ̀, gbogbo ẹ̀ máa dáa.
Èyí ọkọ ló máa kú.
Kò lè sí Kankan.
Nínú mẹ́ta wá mi.
Kò ní sí wàhálà, kò ní sí nǹkan kan.
Dókítà, àfọ ọmọ mi dà.
Báwo dẹ̀ ni?
Ọmọ mi dà.
Ẹ fọkàn balẹ̀, dáàdì mi nǹkan.
Ẹ wo, àti ìgbà tó ti lọ òun àtẹ̀gbọ́n ẹ̀ kò tí ì padà wá sínú hospital yìí. Ọmọ mi kọ́ tó ti sọ̀rọ̀ tó ti lajú.
Ẹ sọ̀rọ̀ dókítà.
Ẹ jẹ́ kí n rí yín lọ́fíìsì mi.
Ẹ dókítà, mami, mami, ẹ dókítà, àní ọmọ mi dẹ́ ní kàtẹ́lẹ̀ yìí, kí ló ń ṣẹlẹ̀?
Gbogbo wa la rí bùkún
Mo ṣe ìyẹ ipò alààyè ni mo fi ẹ́ sí kó tó di pé mo kúrò ní hospital yìí.
lágbára gbà wá wá lọ.
Mo wá dé tán, mo bá ẹ ní ipò ìmíràn. Ọmọ ṣe ìyẹ́ ọlá ń bí wọn nínú Àbẹ̀ní.
Mo wojú ẹ Ọlọ́run mi
Bíbélì tèmi sọ fún mi wípé ìwọ kì yóò kú ikú kúkan bí kò ṣe yíyè. Nítorí wípé ìwọ ní láti wà láàyè láti ròyìn iṣẹ́ Olúwa àti pẹ̀lú láti lè máa ròyìn iṣẹ́ ìyanu rẹ̀.
dá mi lóhùn, dá mi lóhùn,
Mo dúró lórí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn.
dá mi lóhùn bàbá.
Mo wá gbà á ní àdúrà kí Ọlọ́run kí ó mí ìmí ìyè sí egungun gbígbẹ ara rẹ. Àwọn àlejò ikú tó wà ní àgọ́ ara ẹ, gbogbo àlejò àrùn tí ó wà ní àgọ́ ara ẹ, mo wá dúró lórí Kristi ní ìṣẹ́jú yìí. Mo wá pa ní àṣẹ torí ọmọ aláṣẹ lèmi ṣe. Ìwọ ní gbogbo nǹkan tí mo bá ti fi lọ́lẹ̀ ní ayé, òní wọ́n ti fi lọ́lẹ̀ ní ọ̀run. Fún ìdí èyí, a ní gbogbo ogun ẹ̀mí ikú ní ilé ẹnu ara àgọ́ ara ẹ ní ìṣẹ́jú tí mo sọ̀rọ̀ yìí, mo ní ẹ jáde, mo ní ẹ jáde.
Awakọ̀ èmi lóde tó dúró lójijì, kí ló ṣẹlẹ̀?
Ṣé ìwọ ò rí pé inú ọkọ̀ ń gbóná ni? Àbí ṣé ẹ̀yin ò mọ̀ pé ọkọ̀ ń gbóná jọjọ?
Kí wá ló lè fà á?
Ẹ wò, ẹ jẹ́ ká lé ọmọbìnrin yìí bọ́lẹ̀. Ṣé ẹ̀yin.
Kí o gba ẹ̀mí sí ìyè, kí ìsà òkú wọ́n dípa, kí wọ́n bá wa láàyè jẹun, kí wọ́n bá wa láàyè mu ní orúkọ Jésù. Ní kò gba ẹ̀mí sí ìyè, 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 gba ẹ̀mí sí ìyè.
Ṣẹyẹ Olúwa yẹ Ṣẹyẹ Ṣẹyẹ Olúwa mo dúpẹ́, Olúwa mo dúpẹ́ o, òdòdó àdúrà tì mí, òdòdó àdúrà tì mí, òdòdó àdúrà tì mí.
Unbelievable.
Dókítà bá mi wọ̀ ẹ́, ẹ tún wò ó ṣe ẹ bá mi tún wò.
Miraculous.
Wo bí ọ̀rọ̀ Báyọ̀ ṣẹ̀rí bí ọ̀rọ̀ gbé wọ́n wá o.
Ṣẹyẹ, she's alive.
Ẹ̀dá ayé ká kíyèsí ká má fọwọ́ ara wa fàgọ̀jọ̀.
Hallelujah! Hallelujah!
Ohun tó bá lọ o, ó ń padà bọ̀ o.
Ṣẹyẹ, Ṣẹyẹ,
Èyí ṣùrà tọ̀hún ṣùrà o, ṣòun ni mo fi gbá yẹn gbà ó ṣàgbójú ayé lóde.
kí ló dé?
Kò sóhun tó lọ tí ó ń padà bọ̀ o.
Ẹ bá mi gbé wọ, ẹ tún gbé wọ, kí ló tún ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́ dókítà, kí ló tún ṣẹlẹ̀ báyìí torí Ọlọ́run? Ẹ́ kí ló tún ṣẹlẹ̀ báyìí?
Kò sí nǹkan tó ṣẹlẹ̀.
Àbí? Ẹ jọ̀ọ́, kí ló dé tí gbogbo ẹ̀kọ́ ń jalura wọn báyìí? Ẹ́ kí ló dé tí wọ́n pẹ́ tí Martin try láti solve kan, ìmíì tún máa tún ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, mi fẹ́ gbọ́ any bad news. Mi ò lè stand ẹ̀ mọ́.
And this time around,
Oh, I pray it's the good news.
ẹ máa gbọ́ nǹkú.
Bá a ti ń pa náà kan nìkan tó ń dáhùn. Obìnrin ọ̀tẹ̀ rí o.
Àbí kí ló dé tí gbogbo ẹ̀kọ́ ń ṣubú lera wọn báyìí? Tí wọ́n pẹ́ tá a bá ti ń bọ́ nínú ẹyọ kan, Èmi àtúnṣẹlẹ̀, ẹ jọ̀ọ́, mi ò ready láti gbọ́ any bad news. Mi ò lè stand there mọ́.
And this time around is a good news.
Ah, inú mi á dùn tó bá jẹ́ good news.
Good news ni.
Ṣó sì ń mí dáadáa?
Ó mí dáadáa.
Ah, a dúpẹ́ fọ́lọ́run.
Àti pé ìyàwó yín kò sí nǹkan tó ń ṣe wọ́n kọjá wípé wọ́n ti lóyún.
Okay.
She is pregnant.
Oh my God.
Ènìyàn, ènìyàn,
Doctor, doctor, are you for real, sir? Ó ti lóyún. Wow. Àṣé lóòótọ́ ni pé Ọlọ́run gbàgbé ẹnìkan. Ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Ah, Ọlọ́run.
Ẹ̀rù ayé máa bà mí o. Ẹ̀dá lúgọ sí làwọn ilẹ̀kùn àánú ẹ má jẹ́ ó tí o imú ohun wá ṣe bí.
Jésù sílẹ̀. Mercy, Mercy, ṣe wà ókè ṣá? Ṣáà ẹ̀ yá ṣá. Yes, nínú ọ̀rọ̀ tí sísá ẹ̀ ń sọ ń bẹ̀ yẹn ni mo fi mọ̀ wípé o ti gba ₦500,000, o ò dẹ̀ kówó fún mi. Kí ni gbogbo rubbish yẹn?
Mo ti gba 500,000, ó ti mọ̀ náà nìyẹn. 700,000 tó gbà the last time. Ó fún mi 200,000, ìwọ ló gbẹ́sẹ̀ lé 500,000 tó kù.
Mercy, sórí ẹ pé ṣá, èmi 500,000, 450 ni mo yọ náà, 50,000 tó kù òun ni mo fi ṣe ìpèsè tí mo gbé fún sister ẹ. Irú rubbish wo ló bá mi sọ yẹn?
Ok, nǹkan tó ń try láti sọ fún mi sì ni pé 50,000 ló fi lọ èédú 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 lásán lásán tó gbélé sister mi lọ́wọ́.
Mercy, ó dà ń pé o sick, ó dà ń pé wèrè wà lórí ẹ. Èmi èédú lèmi lọ, ṣé wọ́n mọ̀ nípa iṣẹ́ tiwa? No, ṣé wọ́n mọ̀ nípa iṣẹ́ tiwa?
Owó la bí. Níjọ́ wo ló di pásítọ̀? No, níjọ́ wo ló di alàgbà tí òun mọ iṣẹ́ tó ṣó tí o fẹ́ kí n tú gbogbo àṣírí ẹ̀ síta, kí n sọ bọ́rọ̀ ṣe jẹ́ síta? Jóná, ṣé ìwọ tó yẹ pé wọ́n wá wọ ẹ̀sán bíbá yìí tó àwọn daddy church jẹ́ wò pé kíyà máa jẹ gbé, wọ́n wá rán ẹṣẹ́ kiri church, àwa jọ ṣe business, ṣó fẹ́ fi mí làwùn ni?
Ó ń pariwo sọ̀rọ̀ náà.
Dúró náà, tó bá rò bóyá ó ń gbá lórí, ó ń gbá lórí tèmi náà, ìgboro lèmi.
Mercy, Mercy, ṣáà ẹ yá ṣá. Ok, jẹ́ ká fi gbogbo yẹn lẹ̀. 500,000 dà? Èwo ni wèrè gan? Fún mi lówó dà, àbí wo ni màá change ẹ̀ fún ẹ o, màá change ẹ̀ fún ẹ.
500,000, 500,000.
Kí ni gbogbo ṣí ẹ náà?
Ó dẹ̀ pé kò kọ́ ẹ lẹ́nu. Anyways, mo ti fi ra ticket, mo ń travel.
Jésù á gbọ́ àdúrà wa, Ọlọ́run á gbọ́ àdúrà wa.
Àmín.
So ẹ̀yin ẹ máa gbọ́ ń tà ń bá yín sọ ń gbogbo.
Àmín, àmín.
Ẹ pẹ̀lẹ́ mà,
Yes.
Àmín.
ẹ pẹ̀lẹ́ mà, máa gbọ́ ń tà sọ ń gbogbo gbà.
Bẹ́ẹ̀ni.
Ó ṣe kókó, ó wà very very important.
Ẹ dákẹ́. Ẹ dákẹ́. Ṣé rí irú yín bẹ́ẹ̀ ṣe wà yìí ẹ́? Ó yẹ kó máa fi yín wo iná lọ́rùn àpáàdì.
Báwọn kan ṣe ń sọ wọ́n nílé olórogún ogun ni, ṣé bẹ́ẹ̀ ni ọ́ ara. Èrègbè tó bá dẹ̀ ti fọ́ ẹ ṣàmọ̀ kò lè bomi mọ́. Dùgbẹ̀dùgbẹ̀ ṣá lọ́rọ̀ iyọ̀ tó bá jábọ̀ o, tó bá jábọ̀ o, àtàbà mi ò mọ̀ wọ́ o. Káfọ̀ tún wọ̀tún káfòsì wòsì o, níjẹ́ kọ́wọ́ mọ́ ìtẹ́lá. Àwọn ara wọn ní ṣera wọn o, ẹ jẹ́ ká fura. Ènìyàn, ènìyàn, ènìyàn o, ènìyàn o ní ẹ̀bẹ̀ o, ní ẹ̀bẹ̀ o. Ènìyàn, ènìyàn o, ènìyàn o ní ẹ̀bẹ̀ o. Ènìyàn ní kábẹ̀ o, ẹ̀dá o. Kálábàárí kù, kálábàárí kù àwọn ọ̀rẹ́ ní kàwé tí ò fẹ́ ní ẹ̀rọ ẹ̀rọ ẹ̀rù ayé máa bà mí o, ó ń bà mí o. Ibi ẹ̀dá lúgọ sí la ò mọ, ilẹ̀kùn àánú ẹ má jẹ́ kó tì, ẹ má jẹ́ kó tì o, wá ṣe bí. Ẹ wá wo bí ọ̀rọ̀ báyọ̀ ṣe rí bí ọ̀rọ̀ gbé wọ́n wá o. Ẹ̀dá ayé ká kíyèsí ká má fọwọ́ ara wa fàgọ̀jọ̀. Ohun tó bá lọ o, ó ń padà bọ̀ o. Èyí ṣùrà tọ̀hún ṣùrà o, ṣòun ni wọ́n fi gbá yẹn pẹ́ o, ṣàrójú ayé lóde. Kò sóhun tó lọ tí ó ní padà bọ̀ o. Ohun ẹ bá lè ṣe o, òun ni kẹjá máa